Rere àyànmọ́ mo gbé wá, àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá, Èdùmàrè wá fàánú wá mi rí. Àbí mi kí n lè ṣe rere, àyànmọ́ mo gbé wáyé, àyànmọ́ ire, Èdùmàrè wá o. Nígbà wo ni, nígbà wo lákọlò mi yóò pé bàbá? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Mo ti fọ́gọ́jì ọjọ́ gbàwẹ̀ àti 40 òru. Mo fomi jẹ́ fúrúgbìn yìí. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Yeah. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Èdùmàrè wá o, wá wá wá.
Wọ́n lé mi ṣòkòtò, mo sá lọ sí Ìlọrin, àṣé kò síbi tójú yìí tó dé.
Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ rẹ dàbí ọ̀pọ̀lọ́ tá a mú nínú ẹrọ̀fọ̀ tá a jù sódì kejì tó bọ́ sínú odò. Ó ní ìhín ilé ọ̀hún ilé àṣà ni wá, á bá lórùlé ojú wa tó lé ó tó ko.
Bẹ́ẹ̀ni.
Wò ó, kò síbi tó ń lọ.
Mo ti jìyà títí títí, mo ti ṣiṣẹ́ débi wípé àtẹ̀bí àtàrà àti iye kan ti sá fún mi.
Wọ́n mọ̀ sá fún ọ. Wọ́n mọ̀ wípé o ò lógo rárá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbéyàwó wípé o fúyà. Wo bí o, olówó láyé mọ̀. Ọmọ aráyò kì í bá ládánwó ṣe. Tó ti gbọ́, tó ti gbọ́. Ó ń bá ládánwó ṣe. Ó ń bá ládánwó ṣe.
Mo ti ṣiṣẹ́ ṣiṣẹ́ sí yín. Àwọn ní bébí tí o bá pé kú, àfẹ́yìnfẹ́ lẹ́yìn ni. Gbogbo wàhálà mi ti tó sílẹ̀kùn ọ̀la fún mi. Tẹ́ bá fún mi lówó ṣẹ́ mi, jẹ́ kí n máa lọ.
Lọ síbò wo jẹ́ n sọ fún ọ, bọ́kùn bá mọ́mọ ẹranko, bẹ́sẹ̀ rẹ̀ ò bá gé kò ní jàjàbọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́ bó o bá kú, o ò ní dẹ́kun iṣẹ́ ṣiṣẹ́ fún wa. Ó yá dìde. Dìde.
Bye bye. Bye bye. Bye bye. Bye bye. Bye bye. Bye bye.
Ọlọ́run, aláì náà tún ni. Wọ́n ti nà mí pa o. Mo dáràn. Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ni mo jìyà tó báyìí lójú oorun. Ọlọ́run, kí ni mo ṣe? Kí ni mo ṣe tí mò ń dààmú lójú àlá, tí mi gbowó lójú ayé, tí mò ń sìngbà lójú àlá, tó ń fìyà jẹ mí, tí mi rẹ́ni fún mi lówó lójú ayé? Ọlọ́run, ṣẹ̀ṣẹ̀ mi náà ló wá tó báyìí ní. Ọlọ́run ṣàánú mi. Ṣé wọ́n wáyé ni mo wáyé ni? Tèmi ṣe wá yàtọ̀ báyìí. Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run bá mi fàlà burúkú ìmọ̀, bá mi fi mọ́, bá mi fi dópin. Ibo làláì tí wọ́n kò yé mi. Bí mo ṣe Mo ṣe ń làágùn látojú oorun. Ṣàánú mi Ọlọ́run, má jẹ́ ń dára mi lẹ́bi pé kí ni mo wáyé fún Ọlọ́run.
Ó ọ̀rẹ́ mi, ẹ̀rín ò yàtọ̀ láti bíi títí tó fi dókè òkun, ìkọ̀ọ̀kan náà gbogbo wa a kàn ń yí mọ́ ni. Ọlọ́run.
Ọ̀rẹ́ mi, ìkan wá sàn jù kan lọ, wóra ẹ kò wò mí.
Kí ló ṣe é?
Sórí 100 ṣe mí. Bí mo ṣe wà yìí, mo lè má jẹun fódìdí ọjọ́ 2 gbáko ń gbà mí.
Níwọ̀ yìí, ṣé èèyàn máa rí ẹ́ ń sìn, ó máa ní nǹkan ṣe báyìí tí gbogbo àwẹ̀ tutù yìí, ta ló máa rí ẹ tó máa níyà ń jẹ? Ṣé ìjọba lè rí ìwọ̀ yìí kọ́ ní kò wà lára tó máa ṣàánú fún, tó máa kówó fún?
Ìṣòro tí mo máa ń ní náà nìyẹn. Aláwọ̀ kò mọ̀ṣẹ́ ni mí. Àwọ̀ lásán lẹ̀ ń wò, kò sí nǹkan kan bẹ́ẹ̀, òrí lásán báyìí ni mo fi ń para. Ọ̀rẹ́ mi, ẹni tó bá lójú inú dáadáa nínú ìmúra mi àdùsọ̀rọ̀ sí mi, á mọ̀ yìí pé nǹkan ń ṣe mí, ìyà ń jẹ mí gidi.
Ṣó lè tó bẹ́ẹ̀ ni?
Kódà níbi tó le dé, ọ̀rẹ́ mi kan wá bá mi níjẹta, ó bá ní ká lọ sọ́dọ̀ bàbá olówó kan.
Ọmọríléwọ́ ọ̀rẹ́ mi, nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan náà lójúwe ibẹ̀ fún mi o, àmọ́ wọ́n ní béèyàn bá débẹ̀ owó kàǹkà lólúwa rẹ̀ yóò mú délé. Ni mo ṣe wá ní ọ̀rẹ́ mi ní mọ́rílé wá ìgbúdọ̀ mọ́fẹ́lẹ́ tó ọ létí.
Ojú ò ní tiẹ̀, ó ṣe mo dúpẹ́.
Kí la wà fúnra wa fún? Mo bá ní tọ́ ǹdè ọ̀dọ̀ mọ́rílé wa láyé ìrọ̀lẹ́, mo sì wá fi tó ọ létí, àmọ́ wọ́n ní wá sọ ọ̀rọ̀ àyè.
Ẹ dákun, bóòlù tí ń sọ̀rọ̀ báyìí náà torí Ọlọ́run. Wọ́n ní wá jẹ sàárà, mo lọ́jọ́ wọnú. Ṣé ipò lọ́ní pé kí n mú wá ní àbíyọ̀? Tani lọ ti wá jẹ ládùúrú wàhálà tí mo wà nínú ẹgbẹ́sẹ̀ ti fẹ́ pa mí kú. Mi ṣe wá ní lọ, ìwọ ni kò ṣàánú mi, kò mú mi dání, màá lọ. Ṣebí wọn náà ṣáà máa lọ.
Kí lẹ́gùn mi ṣe tó lóun ọ̀fàárọ̀ jò àlọ́ ọ̀bá ń bẹ̀ ni. A ní pé wọ́n ní pé ìwé bá ń bà báyìí, ìwé àpò ránṣẹ́ báyìí, ìwé tọ́mọ fi ń ṣe àpò òwe.
Àpò òwe.
Wọ́n ní òní bàbá òun fi mọ́ fún yẹn lówó. Wọ́n lé wá ọ̀bá mi bẹ̀.
Ọ̀rẹ́ mi dákun.
Àní ìlè dúró dí ọ.
Sórí tó wá fẹ́ ṣoore ṣé tọ́lẹ̀ nǹkan náà, nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ nìyà, á ní ṣàwá pè mí lé.
Mọ́lé wa sọ̀rọ̀ ayé lọ́jọ́ Jímọ̀.
Mi ò ní nǹkan kan tí mò ń ṣe yìí, mo ráyè.
Mọ́lé wa èrà ṣe pé mo àdé bí ọ̀rọ̀ náà rè ṣe tán o ṣe kí ni ọmọ bá mi bẹ̀ ni o.
Má ṣe yẹn, má ṣe yẹn, jẹ́ ká jọ lọ lódà, ṣùgbọ́n kémi ò dé bẹ́ẹ̀ rí.
Ọ̀dà ọ̀rẹ́ mi ni ọ ìwà mọ̀ ìwà mọ̀ lọ́wọ́ àárọ̀ bọ́ọ̀bà ti ṣe kí á báyìí mọ̀ lọ ni.
Ò ṣe Ìdájí báyìí ni mo ti máa wẹ̀ kalẹ̀.
Bó ti ṣe tán.
Olúwa ló ṣe, Olúwa ṣe. Ẹ fi ṣe nǹkan tó dáa o. Pẹ̀lú àbúrò. Kò kọjú mọ́ ìwé o, ṣùgbọ́n àmì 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 ṣe. Ẹ lẹ́yà.
Ṣé mo dúpẹ́? Ojú ò ní tì í.
Ẹ ṣe gbọ̀n ní bàbá yẹn pẹ́ fún mi, àgbáyé àjálẹ̀ ẹ̀ ní púpọ̀ òjijì ẹ̀ ní tán bẹ́ẹ̀. Wà láìtàlẹ̀ ọ̀pọ̀ yóò ní kọ́sàlẹ̀ ọ̀pọ̀ ṣe gan ni, ẹ ṣe gan ni bàbá.
Tètè lọ rajà sí ṣọ́ọ̀bù ẹ o. Màmá, ẹ pẹ̀lẹ́. Àmì àṣẹ, àmì àmì. Ẹ̀yin kọ́ lẹ́lẹ́ ṣe àdírẹ́sà. Ẹ máa ṣe dáadáa, ẹ pẹ̀lẹ́. Àmì àmì àmì. Ẹ lẹ́ mọ́ mi, ẹ jà, ẹ pẹ̀lẹ́. Olúwa ṣe. Pẹ̀lẹ́. Àmì àṣẹ, àmì àṣẹ, ẹ pẹ̀lẹ́. Ẹ ǹlẹ́. Báyìí láàárọ̀ ọmọ ẹ̀dẹ́ ṣiṣẹ́ ń sìn.
Àti ń dúpẹ́ bọ̀.
Àdúpẹ́ délẹ̀. Àdúpẹ́.
Èmi tó fi gbàgbọ́ lórí àánú gbà o. Èmi tójú òtìrí tójú òtìrí tì láéláé. Èmi tọpẹ́ tọ́ sí mo wọra bí ọ̀rẹ́ mi. Mo dúpẹ́, mo dúpẹ́ sórí kìíní. Inú mi kàn dùn lẹ́ni torí àánú la rí gbà. Àlàyé èsì ń lè kì í ṣe gbogbo ìgbà la máa ń bá wọn lè. Kódà àwọn tán lọ ní ìjẹ́rin.
Dákun dúró ná, ẹ kí ló fẹ́ ṣe pẹ̀lú owó tiẹ̀ báyìí?
Mo rọ̀ jinlẹ̀, mo wá wò pé kí n máa ta indomie. Ìwà mọ́ gba lẹ́gbẹ̀ẹ́ pẹ̀lẹ́ yẹn. Ṣùgbọ́n fáwọn olówó, àwọn tí inú ń dùn tán bá rí wọn, ìwà máa fi chicken tàbí turkey Tàbẹ́ja yíyan, tàbẹ́ja gbígbẹ. Ọ̀rẹ́ mi bá ń yọ̀, bá ń yọ̀, bá ń yọ̀. Jẹ́ ń wo tiẹ̀. Jẹ́ ń wo
Mo tẹ̀mí ti ẹ̀ ní lérò ni wípé pẹ̀lú owó yìí àbámọ̀ fẹ́ máa ná. Tí n bá ti wá bẹ̀rẹ̀ sí ní kó ọjà dé, tó bá wá di ọjọ́ ìṣẹ́gun, màmá wa kó lọ sásùn àní. Mi sì ní gbówó lé púpọ̀ kó lè bá a tètè tán, kí lè bá a rójú owó àtèrè.
Inú mi dùn
Wo àpò owó mi bó ṣe kú.
Ee, tí ẹ ló wú jù, mo fẹ́ sọ náà, ṣùgbọ́n kọ́mọ́ dàbí pé yàn lára ọ̀rẹ́ ẹni mo yà ní kí n dákẹ́. Ọ̀rẹ́ mi ó yà síwò síwò.
Ojú òkùnkùn
yóò fẹ́ pọ̀ ju tí a lọ. Ó yá ọ̀rẹ́ mi, síwò síwò, ọ̀rẹ́ mi, kémi náà sún tèmi. Ọ̀rẹ́ mi, síwò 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 síwò, ó pa. Tèmi rèé, tèmi rèé, tèmi rèé, tèmi rèé, ọ̀rẹ́ mi, tèmi rèé. Kí lẹ ti rí? Ẹ ti rí.
Ní sùúrù jàre tó ń gbọ́n bí ewé ojú omi. Wọ́n kọ́ tí mo bá nínú àpò owó títẹ̀ mi, mo mà dáràn. Kí ni mo wá ṣe báyìí tí ìyàwó ń jẹ mí káàkiri tí mo ń fòrò ká?
Bisikí.
Ìwọ rí owó nínú àpò owó títí ẹ, bisikíìtì lèmi bá bẹ̀. Kí ló dé báyìí? Kí ló dé? Kí ló dé? Bisikíìtì kí ló dé?
Bóyá yóò dòwó. Ó lè dòwó.
Mo dáràn. Mo dáràn. Jẹ́ àpàdà lọ síbẹ̀.
Yóò dòwó. Yóò dòwó, àlè lọ́dọ̀. Àlè rí wọn mọ́. Àlè rí wọn mọ́, ọ̀rẹ́ mi.
Ṣé àti ẹ̀ tí ì léètì báyìí gan? Ok. Ah. Ṣé kò sí?
Kó má bàa sí ni.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ǹkan tí gbogbo wa wà yẹn ni. Ẹ wò gbà tá à ń lọ lọ́nà. Èmi àtọ̀rẹ́ mi àwa ń wo àpò owó tẹ fún wa. Ọ̀rẹ́ mi bá owó tọ̀dọ̀ mi, ẹ wò ìpápánu mo bá ń bẹ̀. Mo wá ní mi ìmọ̀ bóyá.
O bá ìpápánu nínú owó àpò òwe tèmi fún ẹ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kí ni wàá wà nù tiẹ̀?
Owó ni bàbá mi, owó ni, owó ló wà náà.
Ah. Ìwọ dẹ̀ bá ìpápánu ẹ nínú. Ó yẹ kó yẹ ẹlẹ́dàá wò. Ó yẹ kó wo nǹkan tó bá ń ṣe ẹ, tó bá tẹ̀lé ẹ láti ló yẹ kó wo. Sẹ́ni ni mo ti ń sọ de ni. Tó bá pè yẹn bíi 15 débi ìwà tó owó wà. Èmi kọ́ ni mo ti ń fún yẹn náà. Ah.
Mi kì í parọ́ ẹ.
Òun parọ́ o. Tètè lọ yẹ ẹlẹ́dàá wò. Tètè lọ yẹ ẹlẹ́dàá wò. Tó bá lérò pé o lè lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí kó o débì kan kó o kó mẹ́ tó fẹ́ gbẹ̀ kejì. Ọgbọ́n olè ni, olè ni, olè. Àwọn ọmọ ìdá ìbò lẹ́wà ẹ wá lé wọn síta.
Mi kì í parọ́, mi kì í parọ́ ọ̀rẹ́ mi.
Ṣé o lérò pé o lè tàn mí? O tó wá fẹ́ gbowó ẹ̀ méjì. Abẹ́ẹ̀rí kíní ẹ̀ gbà mí kẹ́. O yọ owó kó mẹ́, o fi pápánu sí. O tó wá wálẹ̀ kejì kémi tún lẹ̀ fẹ́. Dánimọ̀ olè àbólè. Ó yá, ó yá, jáde.
Ó lágbára o.
Ah, mo bá tún padà lọ bá bàbá olówó pé kó ṣàánú mi nínú gbogbo àwa tá a wá. Gbogbo wọn pátápátá lówó wà nínú àpòwé wọn. Èmi nìkan ni mi ò bówó ń bẹ̀ ni mo bá bisikíìtì. Bàbá olówó yẹn ní lọ bèrè lọ́wọ́ ìṣẹ̀dá ẹ̀. Ó níjọ́ tóun ti ń ṣe, tóun ti ń fún yàn lówó, kò sẹ́ni tó sọ pé òun ò bówó ń bẹ̀rẹ̀. Báwọn tèmi ṣe jẹ́, mo ní mi ń parọ́, ẹ ṣàánú mi, mi ì lè parọ́. Kódà wọ́n fẹ́ẹ́ lè lù mí torí wọ́n sọ pé ó ní jìbìtì ní mí.
Ah, eléyìí tí wàá kọjá wẹ́rẹ́wẹ́rẹ́. Ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ẹ̀ kì í ṣojú lásán ni.
Nínú mọ̀.
Àmọ́ ó ṣàfọkànbalẹ̀, mú wọn aládìídùn, jẹ́ kí oúnjẹ jìnnà wàá lè jẹun. Ìbéèrè kan mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Jọ, ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run wà àti pé kò sí ní tọ́lọ́run lè ṣe?
Ah, ọ̀rẹ́ mi, ìgbàgbọ́ yẹn gan ló sì mú mi dúró tí mo ṣe fi wà báyìí lórí òkè èèpẹ̀, torí wípé mo mọ̀ yìí pé kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Òun náà lọ́ba tó ń ṣe ohun gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Mo nígbàgbọ́, àbí?
Aládìídùn.
Ìwọ náà ṣé ọ̀rẹ́ mi, ojú òkú ní tiẹ̀.
Kí àánú Ọlọ́run kó máa bá yín gbé, ìmísí ọ̀run kó máa mí sí yín, ààbò Ọlọ́run kó dájú ní ìgbésí ayé yín. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Arábìnrin, mò ń gbọ́ yín.
Ẹ ṣé alàgbà, Olúwa á túbọ̀ máa sọ agbára yín dọ̀tun.
Àmín.
Kò tún sí àní-àní àbí àtúnwí asán kankan mọ́ ju gbogbo ohun tí ọ̀rẹ́ mi ti ṣàlàyé fún yín lọ lórí aago. Alàgbà, ìyà jẹ mí, mo jẹ ìyà, ìṣẹ́ ń ṣẹ́ mi, òṣì ń bá mi fínra. Kò sí iṣẹ́ kankan tí wọ́n ń ṣe nílé ayé yìí tí mi ò lè bá wọn ṣe.
Mo ṣiṣẹ́ ṣiṣẹ́, mi ò rí owó. Mo ṣòwò, mo ń ṣọ́ọ̀tì ni. Kódà tó bá mi dòwò pọ̀, ẹni tó bá mi dòwò pọ̀ á tún ṣọ́ọ̀tì ni. Alàgbà, ẹ gbà mí, mo ṣiṣẹ́ títí tí délé alámàlà.
Èbúté ògo mi, bàbá mú mi débẹ̀ o. Ọba rírọ̀ àlà, kábíyèsí, jọ̀wọ́ mú mi débúté ògo. Mo máa yé mi tàn wá. Mo ti ṣiṣẹ́ bí erin. Má jẹ́ kí n jẹ̀jẹ̀ èlírí mọ́. Ìrìn àjò yìí ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Àlọ́jọ́ ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Mo fẹ́ débùté ògo mi o. Kábíyèsí, mú mi débùté ògo mi. Èdùmàrè, mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàlà mo mẹ́ni tó kọ́. Jọ̀wọ́ wá fáyé mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún má fi mi dá. Torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Mo ní torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé Ọlọ́run, fàyè mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún, àrà tí ó bá nu mi jẹ́, èmi ò fẹ́ o.
Àtúndì ò tó jẹ fún ẹ tó wá dé báyìí.
Ọmọ ọ̀dọ̀ tí mo gbà rí.
Ọmọ ọ̀dọ̀ tó gbà. Ẹ adúrú ẹni yìí.
Ọmọ ọ̀dọ̀ ni.
Ẹ ló máa ń larúkọ mọ́ wọn lórí ewo ní ọmọ ọ̀dọ̀ ni ọmọ rẹ̀ ń sọ. Ẹ jọ̀ọ́ mọ́, ẹ má bínú wa.
Iṣẹ́ àgbàlagbà, ẹ jẹ́ kó pè mí lórúkọ àwọn alágbà mi síṣẹ́.
Wọ́n á ṣiṣẹ́. Ẹ má bínú wa. Ẹ ti mi lè ẹ ti dàgbà ju iṣẹ́ ìlọ bó ṣe rí lẹ́wọ̀n máa ṣe iṣẹ́ because báwo ìfẹ́ máa bá yín sọ̀rọ̀.
Iṣẹ́ àgbàlagbà mú kàn lómi lára ni.
Wọ́n ti ṣe lónìí. Ara kan tá à ń sọ ní ẹ̀sìn ló bọ́ọ̀lù àyè pé ẹjọ́ mọ́, ẹ má bínú, wọn á lè lọ sí. Iṣẹ́ wọn máa ti ṣe kínní jù fẹ́ bẹ́ẹ̀ rí ni.
Ẹ kò ṣẹ́ni, ẹ bá rérò tó pọ̀ gan nídìí ibi odò yẹn, èrò pọ̀ bẹ́ẹ̀ ni, nǹkan tó fi pẹ́ mi nìyẹn, mi ò kì í ṣọ̀lẹ.
Ẹ kú iṣẹ́, àṣà lè gbà ẹ ṣáà máa lò ẹ̀yin lẹ kú iṣẹ́ o, because gbogbo nǹkan tó ń ṣe àárọ̀ yìí, ẹ má bínú o.
Ẹ wò ó ṣẹ́ni, àti dájú ni mo ti ń rìn káàkiri, iṣẹ́ tó dé ìbà, ẹ wo gbogbo ìbà yìí, èmi ni mo bá tí mo clean ẹ̀ tí mo nù ṣẹ́ni, omi tí mo ti pọ́n, ẹ wo drum yẹn, èmi mo pọ́n kún, gbogbo abọ́ ìbà ni mo ti fọ̀. Iṣẹ́ ọ̀lẹ máa ń ṣiṣẹ́ dáadáa fún yín, ẹ̀jẹ̀ ẹ máa pa mà.
Ẹ bóyá kẹ ló dọ̀tí padà kẹ fi wo bá kẹ kó sínú abọ́ dọ̀tí, àṣà lè gbà yẹn ti dàgbà ju iṣẹ́ yìí lọ mà, ẹ má bínú mà. Báwo èèyàn tí mo fẹ́ máa sanwó fún, báwo ṣe máa respect, báwo mo ṣe máa pè yín?
Orúkọ ní kẹ́ pè mí, ẹ̀yin lówó mi, ẹ̀yin lọ̀gá mi, ẹ̀ lè pè mí láǹtì. Ìjọ ẹ ṣàánú mi, ojú mi tí ẹ jọ máa jọ.
Ọmọ kékeré làwọn àwárí, báwo mo fẹ́ máa ṣẹ́yìn tí mo fẹ́ máa sanwó fún màá ti máa pè láì òkè tá a bá ní ọmọdé, bóyá ọmọ yín ẹ lè lè kó máa bọ̀ wá ṣe ọmọdé la fẹ́ gbà mí.
Mi tí bímọ.
Àwọn yẹn lọ lọ fún ọmọ yín wá.
Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan kan. Ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan rárá o. Ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run nìkan ló yẹ. Mo ti gbàdúrà sí ọ bàbá. Mo ti ké pè ọ́ Ọlọ́run mi. Mo fi
Tí ó ti di 4.
Ẹ má fọ ìyá wa lórí ìjókòó.
Àǹtí, ẹ̀pà ẹ̀kọ́ tí mo béèrè fún kọ̀.
Wọ́n máa gbé wá tó bá ti jiná. Ẹ ó kalẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ní kí n kó àwọn ìgò tó ti tí ò sí yẹn kọ́nù yẹn mọ́ ni.
Ẹ ṣe bí ti bá ṣe tán, máa pè yín fún ara mi. Máa pè yín pé kí wá kú. Máa kú dáná.
Ẹ má bínú.
Ọ̀nkú, ẹ dúró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má lọ. Báwo ló ṣe ń ṣe báyìí pẹ̀lú àwọn kọ́sítọ́mà? Oṣù dẹ̀ máa parí, ó máa gbowó. Wàá ka salary ẹ̀ tì ṣá.
Mo dáràn, mo jẹ gbèsè.
Kí ni mo gbọ́ yẹn?
Kò sí nǹkan kan.
Kò sí nǹkan kan. Kọ́ọ̀pù kan ló fọ́ yìí. Kò sí nǹkan kan àbí? Owó iṣẹ́ àná àti tòní bó ṣe máa bọ́ nínú owó oṣù rẹ nìyẹn. Ṣó ti gbọ́? Kò sí nǹkan kan tí mo fẹ́ fi ṣe ń bí o, tètè kó máa kó lọlé. Mi ní jẹ́ òun mi.
Mo dáràn, mo dáràn. Wọ́n tún tẹ̀lé mi débi, mo dáràn. Mo dáràn, mo jẹ gbèsè. Ládùúrú wàhálà mi látànà àtẹ̀ní, mi ò tún ní gbowó iṣẹ́. Mo dáràn. Wọ́n kọ́ọ̀pù yìí torí Ọlọ́run.
Ó máa rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nítorí pé tí ìpìlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo lè ṣe? Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní wá kiri, wọ́n yóò sì rí, béèrè, a ó fi fún ọ, kanlẹ̀kùn, bẹ́ẹ̀ ni a ó ṣílẹ̀kùn náà fún ọ. Níwọ̀n ìgbà tí ẹ̀yin ti mú ìṣòro ayé yín, ogun ayé yín tọ̀ Ọlọ́run wá sínú ilé mímọ́, ó di dandan ká rí èsì ayọ̀ sí ni.
Àmín.
Ìyẹn ni ọ̀nà àbáyọ.
Alàgbà, mo fẹ́ kẹ́ gbà mí pátápátá ni. Ẹ bá mi pín èmi àtogun ìníyà kí n má gbúrú ẹ̀ mọ́ rárá nínú ayé mi. Ẹ ṣàánú mi.
Ṣé ẹ lè gbàdúrà?
Mo lè gbàdúrà.
Ṣé ọkọ yín lè gbà kẹ́ sùn síta?
Alàgbà, kò tí ì lọ́kọ.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ilé Ọlọ́run níbí lè máa sùn. Kì í ṣe oorun bẹ́ẹ̀ yẹn o. Ìṣọ́ òru àdúrà ni a máa jọ gba àdúrà títí mọ́jú. Ó di dandan kí Ọlọ́run fi ọ̀nà àbáyọ sí ìbéèrè yìí. Ẹ jẹ́ ká gbàdúrà.
Wèrè ẹni bó ló wà jọ bọ́ta kọjá ká lọ náà. Ah, ooo, nǹkan tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀, ṣé gbó ló ń fa ìnàbí wọ́n ló ń fa gbó? Ọmọ wèrè, bọ́ta bọ́ta bọ́. Etí ẹ̀ dín ní. Ta ló gbélé síbi? Ta ni wèrè tó wá gbélé síbi nsìn? Kíni?
Omi mi, àǹtí.
Kíni? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Omi wo?
Omi tí mo lọ gbà láwìn tí mo fẹ́ fi ṣọ̀rọ̀ ajé náà, ó lọ ti dànù
Ẹgbẹ́nu dákẹ́jọ́, ṣé bíbá ìjọ lé omi ni? Ẹ̀yin rí táàpù bíbá ẹ ni.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ sọ́rí yín mo gbé sí ibi tó wà yẹn ni kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà? Ṣọ́tà ajé ni yín ni. Ẹ wọ́n ti máa ṣe irúkọ báyìí fún mi.
Omi yín ò bẹ̀, sómi ẹlẹ́wàá bẹ̀ bá ẹ̀ẹ́dà kọ́ mi yín ìyá ẹ̀ wà láruwo. Ẹ wọ ẹ̀fẹ̀ mi lẹ̀ o.
Irú ìyànjẹ wo lélẹ̀ báyìí torí ọlọ́?
Kí ló kí ló ṣẹlẹ̀?
Á dá fún yín, bàbá ọkọ mi. Ẹ wo omi yìí, àwọn ni mo ẹ̀ṣẹ̀ lọ gbà. Mo dẹ̀ gbé sí ìbàyìí pé kí n lọ múra nulẹ̀. Kí n dẹ̀ bọ́ta sí, wọ́n ti dà sílẹ̀ lẹ̀, wọ́n tún wọ́n ń bú mi lórí ọjà mi.
Yọ̀ọ́ bínú gbà tó wá ń bu ẹ̀ tó fẹ́ lù ní.
Ló bá tán.
Àbọ̀lọ̀ fẹ́ ba tiẹ̀ jẹ́ ẹ ṣé ìbàyí jẹ́ mi tó ní ta omi ni. Ṣé wọ́n sọ fún ẹ pé gáńtà tèmi lélẹ́yìn ni wọ́n sọ fún ẹ pé mi mo ní? Ẹ wọ́n sọ fún ẹ pé ìbàyí bí wà yìí, ibi jẹ́ mi tó ti máa kiri omi. Àbọ̀lọ̀ fẹ́ ba tiẹ̀ jẹ́ tó ló ń ṣe lórí ibùkún ni tí bá wọnú ayé mi ní bọ́tà mọ́ tó ní màá nà máa ní. Ó dẹ̀ máa jọ ẹ lójú.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló ẹ jọ jọ.
Ẹ má bàjẹ́.
Àti
Ayọ̀ wẹ̀rẹ̀ ni. Ayọ̀ wẹ̀rẹ̀ ni.
Ẹ bá yẹ sà. Ẹ bá yẹ sà.
Àwọn ìmọ̀ gbọ́ mi.
Tó yẹ ti dì. Àwọn sọ bíbá ìbọn sọ bí tó pè mí fún ẹ ní. Tó má dì mí.
Àyọ̀dá lọ́kọ̀ fi.
Òbí bí mi dàbí ọ̀tá ìlú lọ́sẹ̀ mi lórí ibùkún àbọ̀lọ̀ fẹ́ pa ẹja. Wọ́n sọ bí mo yẹ jẹ́. Àjẹwẹ̀rẹ̀ mọ́.
Mi tí mo gbà lọ́wọ́ torí ọlọ́. Omi tó fi ṣàánú mi, kí ni màá sọ fún ìyá yìí?
Dọ́jà máa pa mí, mo dáràn. Mo dáràn.
Ìwà rẹ̀ mi báyìí. Táwọn olómi yìí náà ṣé wọ́n tiẹ̀ wá ní gbọ́ omi jáde lé ní ìní báyìí. Ó ti dà. Ta ló tún máa bọ̀ yìí?
Tí ó tà.
Amọ̀dúpẹ́ ọmọrílé wá ajé ló bugbájẹ yìí. Mo ṣeun ìyá mi, bá mówó bá mówó, mo ṣeun o.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Bí mo ṣe kúrò ń bí báyìí, mo dẹ̀ gbé omi sí ẹ̀ǹkùlé. Mo wá wọlé pé kí n lọ wẹ̀. Bí ọmọbìnrin kan bó ṣe dá gbogbo omi mi nù nìyẹn. Mo wá lọ bá wọn wípé arábìnrin, ọjà yìí àwọn ìmọ̀ ìgbà wọn fi ṣe mí láàánú ni ó lè dá sí gbogbo lẹ́lẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Ọkọ ẹ̀ náà bá tún bọ́ ta. Mo bá kálá yìí ń bá rò fún un. Bóun náà tún ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn. Bó ṣe bú gbogbo omi yẹn, ó ṣe bẹ̀rẹ̀ sí ní fọ mọ́nà ẹjọ́ omi àwọn ìmọ̀ gbà mi ò rí kankan mú bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, ìdí nìyẹn tí mo ṣe wá. Gbogbo owó yẹn pátápátá ni màá san. Ó mọ̀ pé ọmọ iṣẹ́ iṣẹ́ mi kì í ṣọ̀lẹ. Ìdí nìyẹn tí mo ṣe ní kí n wá bẹ́ẹ̀ kó o kó mi fún mi. Àwọn kan ń ṣiṣẹ́ lọ́wọ́ ní àdúgbò wa, kí n sáré gbómi lọ fún ọ tó róúnjẹ ọ̀sán ti tó jẹ. Màá san gbogbo ẹ̀, màá gbogbo owó tí n bá jẹ, màá san. Ṣàánú mi. Ó rí bẹ́ẹ̀ ni.
Sórí tí Yorùbá bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pẹ̀lú olórí burúkú ẹ̀dá, tó bá di tí wọ́n kọ́kọ́ gé ìkàjẹ kan tó sọ̀rọ̀, wọ́n padà wá filé pé olórí burúkú ni ọ́. Sórí orí burúkú tí ń bọ ọjà, wọn ò lórí o, wọn ò lórí o, ọ̀làjẹ́ rárá. Bó tilẹ̀ wù kó tiẹ̀ mọ bájẹ́bájẹ́ tíntín báyìí ṣe ló ní ojú ìtì ọ̀ rárá ni. Sọ ọmọ iye owó tó jẹ síbí.
Gbogbo mo máa san, máa san gbogbo.
Mo sì kọ owó rẹ, mo kọ́ ìwé kún, mo wá mú yòókù, mo bẹ̀rẹ̀ sí ní fi sínú agbárí mi torí ìjọ́ tó bá jiyàn.
Máa san.
Sórí ojú tí mo dì í, ojú tí mo dì yìí, ọmọdílé wa, ojú tí mo dì í, bí n bá ìlà pa, tí n bá bá ọ ní ibi, ó ṣe orí burúkú mọ́.
Má ṣe má ṣe bẹ́ẹ̀. Kò wọ́n èmi náà kí n jẹ gbèsè dọ́jà dákun máa dáràn dọ́jà.
Mo ń bọ̀, mo ń bọ̀, dúró, mo ń bọ̀. Mo rò pé lórí burúkú, kọ́rí burúkú lọ, kọ́rí burúkú lọ pé o tó jákú, kò ní dáa fún ọ.
Ó dẹ.
Wọ́ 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 wọ́, má lọ jìnnà, wá wá gbọ́hùn mi. Sọ ọmọ tí ń ṣe, mo fẹ́ ọmọ kinní kan, mo fún ọ ní òní ọ̀la, tó bá ìdí ọ̀túnla, tó o bá wá sí ibi kó kó owó mi wá.
Mo dáràn.
Ó gbàlejò ládùúgbò yín. Ó tó rí bí adìẹ tí wọ́n fomi gbóná bó òní sóríire. Olórí burúkú yóò tún wá gbà mí, wọ́n dànù. Ọba ní nǹkan bílọ̀kì fún ọ ni, olòṣì olórí ibú.
Lílé wa, ó máa jẹ́ kí ọ̀rọ̀ àwẹ̀ àti àdúrà yẹn ká ẹ lára ni o. Kò ní jẹ́ kó sú ẹ ni o. Àdúrà ò kí ń pọ̀ jù o. Àwẹ̀ ò kí ń pọ̀ jù o. Wàá máa gbà á títí títí tí Ọlọ́run máa fi dá ẹ lóhùn ayọ̀ ni. Kódà tó bá gbàwẹ̀ yẹn gan, tọ́lọ́run bá dá ẹ lóhùn tán, wàá túbọ̀ máa tẹra mọ́, wàá tún máa gbà lọ. Tó bá bẹ kékeré lórí tó ń gbàwẹ̀ báyìí, ṣé bọ́ọ̀lù ọ̀dẹ̀ ti dá ẹ lóhùn wa? Wàá máa sọ fún wọn pé o fẹ́ rántí ìgbà tí o wà nínú òṣì mọ́, o ò fẹ́ gbóòórùn òṣì mọ́, o ò fẹ́ padà sínú ìyà yẹn mọ́, torí bẹ́ẹ̀ ló ṣe ń gbàdúrà sílẹ̀ kí irú ọjọ́ yẹn má bàa wáyé mọ́.
Ọ̀rẹ́ mi ò ṣe owó kúmọ̀ kí mi náà kún ṣọ̀lẹ. Àmọ́ nǹkan tí mo kọ̀ rí ni pé mi ò rò pé ọ̀rọ̀ mi yé alàgbà. Wọn ò mọrú ogun tó ń jà mí, ọ̀rẹ́ mi. Mo mà ti lọ orí òkè lórí òkè. Mo mà ti gbàdúrà gbàdúrà orí ikọ̀ yìí náà ni. Ó sú mi.
Kò sọ̀rọ̀ pé ó ń sú ẹ ń bẹ̀ o, ò ní jẹ́ ó sú ẹ.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ló sọ, kò sí nǹkan tó le tó kọjá àdúrà.
Ọkọ mi ti dé. Ṣó tí ń gbọ́ wa tẹ́lẹ̀ ni?
Báwo ni? Bẹ́ẹ̀ni, mo ti wà ń bẹ̀ yẹn láti bí ìṣẹ́jú 2, mo kẹ́tí. Mo fẹ́ rí dájú wípé kò ṣe pé ọkùnrin kan ló ń bá ìyàwó mi sọ̀rọ̀.
Ọkùnrin kẹ̀.
Ṣé wàá dáadáa?
Káàbọ̀.
Ṣé mo dúpẹ́? Ṣé wàá o?
Ẹ kújọ́ mẹ́ta. Ẹ ra sà, báwo ni iṣẹ́?
How are you?
Ẹ káàbọ̀.
Àdúpẹ́ fọlọ́. Ok.
Ọ̀dà, ọ̀dà.
Jẹ́ kí n fi yín lẹ̀. Màá yí.
Màá yọjú sí ẹ́sìn.
All right.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bẹ̀ sọ lọ, ò ní jẹ́ káwé àtàdúrà yẹn sọ ẹni o. Títí títí tọ́lọ́ máa fi rí ọkàn ẹ̀ tó máa fi yọ̀ǹda ayọ̀ fún ẹ.
Kọ́nà ṣàánú mi o, mò ń gbà ó.
Àmín. Aṣàánú èmi náà.
Mò ń gbà ó.
Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan kan. Ọ̀rọ̀ ayé mi, Ọlọ́run nìkan ló yẹ. Ìwọ nìkan ló yẹ, kó
Ẹ kú ìrìn àjò ẹ̀mí, Olúwa túbọ̀ sọ agbára dọ̀tun.
Àmín.
Báwo wá ni?
Alàgbà.
Mò ń dáhùn.
Mo lálàá kan ni. Bó tilẹ̀ jẹ́ wípé mo ti máa ń lá oríṣiríṣi alábẹ̀rù yìí tipẹ́, àmọ́ èyí tí mo lá yìí ó bà mí lẹ́rù gan-an. Àyà mi já. Lójú àlá mi, mo rí Rọ́lákẹ́ ọ̀rẹ́ mi tó ń jẹun, tínú ẹ̀ ń dùn, tó ń rẹ́rìn-ín. Gbogbo àwọn ẹ̀ṣọ́ tó máa ń nà wá, wọn ò ṣe nǹkan kan fún. Mo wá ríra mi àtàwọn kan awọṣọ dúdú. Àwa ń jìyà, àwa ń ṣe wàhálà, à ń dààmú gan lójú àlá yẹn, à ń sunkún fún òmìnira. Wọn ò dá wa lóhùn.
Ògo ni fún orúkọ Olúwa lé òkè ọ̀run. Olúwa ṣeun.
Alàgbà.
Mò ń dáhùn, tẹ̀síwájú.
Ṣé Rọ́lákẹ́ ọ̀rẹ́ mi ló ń ṣe mí ni?
Ah, rárá o, rárá o, Rọ́lákẹ́ kọ́ o. Níwọ̀n ìgbà tá a ti mọ ibi tá a fẹ́ dojú àdúrà kọ báyìí, a máa kún fún àdúrà ni. Nítorí pé àdúrà ló ń gbà, agbára kọ́.
Mò ń gbà á, mi ò sinmi. Ara ẹ̀ náà lẹ́yìn náà rí tó gbé mi dọ́dọ̀ yìí. Alàgbà, ẹ ṣàánú mi. Ẹ ní nǹkan tẹ́ lè fún mi tí mo lè lò tógun yìí máa dohun gbàgbé nínú ayé mi, tára máa tù mí, tí mi ní làlá burúkú yìí mọ́, tí mi ní máa dààmú lójú oorun, tí mi ní rówó kankan lójú ayé. Ẹ ṣàánú mi, alàgbà.
Olúwa ó ṣeun, Olúwa máa ṣeun o. Bí Paul bá ń gbìn tí Àpólò ń bomirin, láìsí ìrànlọ́wọ́ Ọlọ́run, ìmísí ọ̀run, asán ni gbogbo ẹ̀. Àdúrà náà la máa gbà. Nípa àdúrà yìí, láìpẹ́ láì jìnnà, a máa rí ọ̀nà àbáyọ.
Àmín o.
Kò séwu, àdúrà ló ń gbà o, agbára kọ́. Àdúrà rẹ̀ á gbà. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Olúwa o.
Àbí kó ya wọgbó lọ lẹ́nu, màá gba owó mi, màá fomi sọ lọ́wọ́ nù. Ẹ tiẹ̀ dúró, mo rò pé tí ẹ fẹ́ ta ìwọ lórí ibú mọ́sànfàní. Nígbà tẹ́ ẹ bá gba àwọn ẹ̀bà yóò rọrùn àti sanwó tìpàtìpà ni. Ìwọ lórí burúkú. Wèrè méjì ọ̀bọ̀ lọ́n lé lónìí.
Àbí mi kí n lè ṣe rere. Àyànmọ́ mo gbé wáyé.
Mo mọ̀ pé ò ní gbé e, mo mọ̀ pé ò ní gbé e. Ìwọ olórí burúkú kíní kan bí edé yìí tí ẹ bàjẹ́ lónìí, ó rí wèrè, máa gba owó mi.
Kí ni mo fẹ́ ṣe báyìí lọ ẹ́? Kò sówó lọ́wọ́ mi, àbírù wàhálà wo lélẹ̀? Kí ni mo fẹ́ ṣe kó tiẹ̀ ní sùúrù? Má ló máa sanwó ẹ̀ fún un.
Olórí burúkú gbèsè lábí ọlọ́run ọmọ rílẹ̀ wá ikú pa. Mo ní kó dúró, ọ̀rọ̀ máa mórí rẹ̀, ayé ẹ̀ bàjẹ́ lọ́sàn-án. Ìwọ olórí burúkú, mo ní kó dúró.
Wà kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ gbẹ́ tuntun bẹ̀rẹ̀ wèrè yín àbí? Àbálọ̀ fẹ́ mú yín ṣá.
Wo ọ̀gbẹ́ni jẹ́ ìgbádùn ṣọ́ra àwọn wèrè tó kó sádùúgbò yìí wá ọ́ sún mi o.
Àmọ́ tó ń sọ àwọn wo ló kó sádùúgbò àbáwọn tájọ́ ń bá gbé.
Àwọn wèrè wèrè tá a fi dídà tèmi ni wà láì wá ti lọ.
Nígbà wo la kó lòlò mi ó pé bàbá. Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín.
Olórí burúkú, níbo lolórí burúkú gbà?
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá?
Ayé rẹ̀ bàjẹ́ lónìí.
Yeah. Nígbà wo la kó lòlò mi ó
Kásẹ̀ rẹ lẹ̀, ẹlẹ́mọ̀sán, mo rí ọ, mo rí ọ. Tí ẹ fi sùúrù ta, èmi ló gbé pọ́ọ̀yì, ó gbé mi sáré.
Dọ́jà. Ṣàánú.
Ọlọ́run ló mọjọ́ mo ti sáré eré orí ibú báyìí mọ́, ó gbé mi sáré lórí owó mi. Ó sì ẹ̀sìn, dàgbàsókè, dàgbà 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 dàgbà, àwọn fẹ́ sọ́nà ń gbé mi yípo, dàgbà, owó mi dà.
Ń sanwó rẹ̀ dá.
Ìwọ ọmọ bí edé yóò sì ń fìyà jẹ mí sálámọ́, orí mi ò dà fún ọ. Sọ wá nílé tó ṣe yìí, àṣemọ́ ni.
Màá sanwó ẹ̀.
Ẹ nígbà wo?
Ọlọ́run ó wà lórí ẹ̀mí mi, mo fẹ́ sanwó ẹ̀, ní sùúrù fún mi dọ̀la. Ọlọ́run.
Ẹni pé
Àlọ́la. Jọ̀ọ́ torí Ọlọ́run ṣàánú mi.
ó ti yé mi, ó ti yé mi, èmi mọ̀ lọ́kàn tèmi, mo mọ̀ pé ọ̀fẹ́ san mọ́.
Ah.
Ẹ mọ̀ san mọ́, èmi gan ti wá gbà mọ̀ san mọ́ mọ́.
Ah.
Àní ọmọ sán máa ọmọ yọrọ rẹ lẹ́nu sọ wá mọ tá a jọ ṣe nísìn. Ìmú ọbọ sí ìta ìsọ̀rí ìsọ̀rí ìgbé ọ̀sẹ̀ rálì ó ti ṣe rálì rí ìgbé ọ̀sẹ̀ rálì gbèsè bí bá ṣe ń kọrin ọ bọ̀ wájú bó ṣe ṣe lèkìtì tó dàbí màálù 400 yìí ọ bọ̀ síwájú ìwà máa kọ orin ó mọ jó ijó ẹlẹ́lẹ́yà tí bá ti ń gbé ojú olè rèé sọmọ táwọn dáhùn ọmọ dáhùn olè ìmú ọyípo gbogbo òlù wọn ṣe bó ń ṣòṣèlú níwọ ojú olórí burúkú lélẹ́yìí.
Má ṣe bẹ́ẹ̀ Mo dáràn, mo ṣe má fi mí ṣẹ̀ṣẹ̀ dákun ṣàánú.
Ẹ orí ẹ̀sìn tó ti mú ọ ìwọ.
Dákun jọ tó
Ojú olè rèé, ojú olè rèé.
Ìṣẹ̀dá mi, kí ló dé tó ń gbàbọ̀dè fún mi? Ayé mi ò gba ìtura. Bàbá tó bí mi á máa pè mí lọ́mọ rílé wá. Mi ò rílé wá. Ṣé nígbà tí gbogbo ẹ̀dá ń yan ìpín, ilé ìbànújẹ́ lèmi yàn. Wá délé ayé tán mò ń dààmú. Ta ni mo ṣẹ̀ tó ń fìyà jẹ mí tí ó dáríjì mí Ọlọ́run? Ìyà ipò ṣàfiṣe ni Ọlọ́run. Ojoojúmọ́ ní ìbànújẹ́ ń ṣe ọ̀rẹ́ ti tèmi. Mi ò rí lé wá, mi ò ráyé ṣe. Gbèsè ti pọ̀ jù. Tó bá tún ṣàánú mi, màá tún fi gbèsè sú olóore. Ṣé mo ṣayé wá ni àbáyé aláyé ni mò ń lò Ọlọ́run? Ó dẹ̀ ṣàánú mi, Ọlọ́run ti sú mi.
Kábíyèsí jọ̀wọ́ mú mi débùté ògo.
Ó ti yẹ kó dópin Ọlọ́run.
Mo máa yé mi tàn wá.
Bí láò bá ṣe gbé,
Mo ti ṣiṣẹ́ bí erin.
màá máa gbé làlà.
Má jẹ́ kí n jẹ̀jẹ̀ èlírí mọ́. Ìrìn àjò yìí ti pẹ́ tí mo ti ń bá bọ̀.
Bàbá mi o, ìyá mi, ìyá pọ̀.
Àlọ́jọ́ ti pẹ́ tí mo ti ń bá bọ̀. Mo fẹ́ débùté ògo mi o. Kábíyèsí mú mi débùté ògo mi. Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàlà ń mẹ́ni tó kọ́. Jọ̀wọ́ wá fáyé mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún má fi mi dá. Torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Mo ní torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé.
Iṣẹ́ wa yóò nágbára. Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé Ọlọ́run fáyé mi.
Jọ má bínú jọ. Hello.
Àrà tí ó pa mí lẹ́kún, àrà tí ó pa nú mi jẹ́, èmi ò fẹ́ o bàbá.
Mi ò wà mítìrì lónìí, mi ò wà mítìrì. Mi ò wà mítìrì. Ó dà, má bínú, má bínú. Ó dà, ó dà. Ẹ má meet me later.
Mo ti bá rìn àjò yìí bọ̀ ọjọ́ pẹ́.
Okay, okay. Ẹ ṣé sà.
Mú mi débùté ògo mi.
Ẹ ṣé gan. Ẹ pẹ̀lẹ́. Ṣé ó bínú?
Látàárọ̀ kò dá mi dúró, ṣé ò sí?
Ẹ má bínú, má bínú. Ṣé oríṣẹ́ wa yìí nígbà míì báyìí tájé bá ń wá, tájé ń wá 30 minutes mi ò jókòó rárá.
Ó dà bẹ́ẹ̀, nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Bí mo ṣe ń fẹ́ táyà ni mo ń fẹ́ bọ́ọ̀lù. Èmi ni mo ní mo fẹ́ rí ẹ tí mo ní kó dúró dè mí pé kò sábúrú.
Ṣé kò sí?
Mo rí pé ní ojúmọ́ níbí báyìí ó lè rìn tẹ́ẹ̀mẹ́jọ.
Kọ́lọ́run ṣàánú mi ni, Kọ́lọ́run ṣàánú mi ni.
Wàá lọ báyìí, wàá tún lọ báyìí.
Èmi náà kọ́.
Ṣé rìn kì í sú ẹ ni?
Ṣàgbàntọ́ lọ́run, kọ́lọ́run ṣàṣàánú mi kí n pàdé aláàánú, kí n ríṣẹ́ alálùbáríkà, kí n lọ́kọ rere.
O ti wá láàánú báyìí.
Ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun.
Àdúpẹ́ fọlọ́run. Èmi náà rèé bá a wà, èmi láláàánú ẹ, olóòrí ẹ, èmi ni. Má pọ̀ ṣe o. Ṣé oríṣẹ́ fọkẹ́nẹ́sà tí mo ń ṣe yìí, mo máa mẹ́ẹ̀kẹ́ ẹ̀ ń di ẹ. Gbogbo ọmọ mi ò sí Nàìjíríà mọ́. Gbogbo ni mo ti iṣẹ́ yìí tí mo ti rán travel out. Ìkan lọ Ṣakí, ó lọ kàwé ńbẹ̀, ó dìpọ̀tù ẹ̀ wálé ni. Ẹ ní Ṣakí tó lọ, ó dìpọ̀tù ẹ̀ wálé ni. Ẹ mo ti ralẹ̀, mo ralẹ̀, wọ́n gbà mọ́ mi lọ́wọ́. Ó tún níbì kan wà pé inú igbó ni.
Mo tún ralẹ̀ síbẹ̀ náà, ibẹ̀ ni mo ń ṣe foundation lọ́wọ́ báyìí báyìí tí kọ́lọ́n bá mi gbé sókè. Ẹ mo yẹ tó máa ń fi owó ṣe nǹkan rere, mo ní maṣíìnì, mo ní mọ́tò. Ẹ wọ́n á pè bí wọ́n yóò ṣe wà yìí. Onídùnà lọ́wọ́ bí yàn bá rí ẹ o kò rí gbẹmugbẹmu lásán ni. Aṣọ ara alákọ̀rí kò sí ẹ́ńjìnì inú ẹ̀. Kémi jẹ́ bẹ̀rẹ̀ ẹ́ńjìnì ní Ládìpọ̀ kí n gbé ẹ́ńjìnì sí ẹ lára kí gbogbo ẹ̀ kó sáfìsì padà. Ẹ mo rí pé àánú onídìí ẹ, ẹ̀mí fẹ́ ṣe ẹ láàánú ni. Ká fọwọ́ wọwọ́ kí ọwọ́ lè mọ̀ dáadáa. Kájọ máa wọlé jáde. Ee, ò ní rógun ẹkún. Ṣé ó rẹ́ mi jẹ́ ojú ẹ? Èmi ti bẹ́ẹ̀ nù dànù. Ó ní sunkúnlé ayé ẹ. Mo máa náwó lọ́wọ́ bó ṣe wò mí. Ok, mo ní kẹ̀kẹ́ tí mo fi rẹ́ǹtì fún àwọn èèyàn mi ń pàkẹ́ sí ibà yìí ni. Ẹ kájọ máa wọlé jáde kí a fi ó kún ó ká wá lọ sí ìlú ọ̀hún oṣù ká lọ ṣe bìsàbìsà. Kí n máa kó kọ̀ṣínà bàtàlá fún ẹ pápá. Kí n kó fún ẹ, kí n fọ abọ́ ẹ kó mọ́ ṣíláṣílá kí n tó máa fún ẹ jẹ. Ó jẹ́ máa gbádùn mi dáadáa. Mo kàn ní báyìí ni o. Mo ní kíní boom bike rárá.
Ṣé nǹkan tó fẹ́ sọ náà nìyẹn?
Ẹ òun ní kí n bẹ́ẹ̀ wá 500 kọ̀ọ̀kan fi sóúnjẹ àárọ̀. Ọlọ́run ní adúpẹ́ fún.
Ó ṣe,
Ọlọ́run ní adúpẹ́ fún. Ẹ bí dàbí àpẹẹrẹ ẹ̀gẹ́. Ṣé tí mo fẹ́ sọ yìí kò sẹ́sì inú ẹ̀? Ó dáa ṣé báyìí tó bá padà wá mi ò ní gẹ̀ ló mọ̀. Tó bá bá mi fúnra rẹ̀ pé ẹ ó yá ò ti gbó ò ti gbà, èmi máa fi ẹ ṣàkọ. Ẹ bó ṣe rí amárìn káàkiri àdúgbò ìṣẹ́fẹ́ pẹ́pẹ́ yẹ.
Torí pé mo mọ̀ pé kò sọ Ọlọ́run mìíràn lẹ́yìn rẹ̀. Ìwọ nìkan ló yẹ, kó lè yẹ nìkan kan.
Kí ló tún kù fún mi nílé ayé mọ́? Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn lówó, èmi ò lówó. Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn bímọ, mi ò bí. Mi ò lórí ọkọ débi tí máa lálè, mi ò tún lórí owó. Bàbá tó bí bàbá mi, ó bí sínú ayé ìṣẹ́ àti ìdààmú. Bàbá mi náà tún bí èmi náà sínú wàhálà àti ìyá mi. Wọ́n wá sọ mí lọ́mọ rílé wá. Ṣé mo wá rílé wá báyìí? Kódà mi ò ráyé wá. Àmọ́ o, tí n bá dé ọ̀dọ̀ Adẹ́dà, màá bí léèrè. Kí ló dé tó fi dá mi sílé ayé ńgbà tó mọ̀ pé òun máa gbàgbé mi? Èmi ọmọ rílé wá náà, mo tún ń lọ báyìí láì kò ní. Màá tún yàn rílé wá. Kí ló dé tó ń sọ̀rọ̀ bíi aláìnígbàgbọ́? Ṣó ti gbàgbé wípé bí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀? Kí ló tún kù fún mi mọ́ nílé ayé yìí? Wọ́n ń wáyé, wọ́n ń bá wọn lówó, mi ò bá wọn ní. Wọ́n ń bá wọn bímọ nílé ayé, mi ò bá wọn ní. Bàbá tó bí mi ó kú sínú ìṣẹ́ àtòun ìyà. Bàbá tó bàbá mi náà, òun náà dààmú kú ni. Èmi ọmọ náà mo tún wá dààmú. Fi mí sílẹ̀, jẹ́ kí n máa lọ. Sórí jẹ́ n sọ kíni kan fún ẹ. Tí òwúrọ̀ bá korò, alẹ́ lè dájú òwúrọ̀ lọ. Òwúrọ̀ ti tèmi, kùrukùru ti gba gbogbo ojú ọjọ́. Jẹ́ kí n tètè máa fi òwúrọ̀ mi bá ti tèmi lọ. Jẹ́ kí n máa bá tèmi lọ.
Wá arábìnrin. Ah, ah, kí ló dé? Kí ló dé tó ń bẹ́lẹ́dẹ̀ jìjàkadì ọ̀rọ̀? Kí ló dé tó ń sun Ọlọ́run lọ́rọ̀? Tó ń sọ pé kí ló dé sáyé fún? Wo bí ẹni tó bá máa joyin inú àpáta ni kò ní wẹnu àké o. Ẹni tó bá dẹ̀ máa là láyé á ní èèyàn lẹ́yìn tó fẹ̀yìntì. Ẹni tó bá máa jẹ́ èèyàn á ní ẹni tó máa yànnàná àrò ẹ̀ tó máa yànnàná ẹ̀ fún. Tí ò bá ní pé ó sú ẹ, mo níbì kan tí màá mú ẹ lọ. Ibẹ̀ làwa gan farapamọ́ sí ọ̀dọ̀ wòlíì màmí. Torí gbà kan rí àwa náà ti wà bó ṣe wà yìí. Ojú ẹ̀ làwa farapamọ́ sí, Ọlọ́run dẹ̀ gbàkóso inú ayé wa. Ẹ́
Níbo níbẹ̀?
Bóyá ká lọ.
Rọ́lákẹ́, ó tójú mẹ́ta tí mo gbúròó ọ̀rẹ́ yìí, ọmọ rílé wa.
Ah, ó wà lálàáfíà. Kódà wà ní ìjọ alàgbà. Alàgbà wa kan náà. Wọ́n ní kó wá ṣègbélé, kó gbàwẹ̀, kó dẹ̀ ṣe àwọn àdúrà kan. Òun ló ń yanjú lọ́wọ́ báyìí. Ó lágbára díẹ̀ jàre, k'Ọlọ́run kó ṣàánú fọmọbìnrin náà ni.
Ọ̀rọ̀ ọmọbìnrin náà máa ń yà mí lẹ́nu gan-an. Àánú ẹ̀ máa ń ṣe mí. Bó ṣe lẹ́wà tó, ẹwà ẹ̀ ò mórí ọkùnrin wá. Bó ṣe lẹ́wà tó, ẹwà ò mówó wá. Ọ̀pọ̀ èrò fi dúdú ṣẹwà. Ẹ̀gbọ́n ara ẹ̀ ó lé léríwó.
Bẹ́ẹ̀ni.
Tìmùtìmù ni. Kẹ́gbìn dà sínú.
Àánú ẹ̀ ṣe mí gan-an ni.
Gan-an.
Ọba àrà lọ́lọ́run. Òun ló dá kúkúrú, Òun ló dá gúngùn.
Bẹ́ẹ̀ni.
Òun ló dẹni tó sanra, òun ló dẹni tó pẹlẹbẹ. Kọ́lọ́n kó ṣàjọ nínú àánú àtàrò ẹ̀fẹ́, kó má fi nǹkan burúkú dán wa wò.
Àmín, àmín.
Kó dẹ̀ má fi wá dára tí ò dá.
Àmín, àmín, àmín.
Kọ́lọ́n kó ṣàánú wa, kó ṣàánú fún ọmọbìnrin náà. Kó lànà ayọ̀ fún ni torí nǹkan pọ̀, nǹkan kẹsẹ̀ ràgùn, nǹkan pọ̀ fún wọn. Ọlọ́run á ṣàánú fún.
Gbàdúrà ni.
Wọn á gbàdúrà.
Ọlọ́run kó ṣàánú ẹ, kó má dáwọ́ àánú ẹ̀ dúró lórí tiwa náà.
Àmín o. Ẹ báwo ni, ṣé kí n lọ gbóúnjẹ wa?
Ẹ lọ gbọ́ wa torí mo tiẹ̀ ti rí pé ó ti ń ta sánsán.
Mo ń bọ̀.
Olúwa o, Olúwa o, ogun yìí ò tún gbẹ́rí mọ́, ikú kíkọ̀ kì yóò wá wá, ó tún ṣèpọ́njú mọ́.
Àmín Jésù.
Ó ní sunkún lórí ọmọ.
Àmín Jésù.
Ó ní sunkún lórí iṣẹ́.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó rí.
Àmín.
Jésù.
Àmín.
Agbára wa.
Àmín.
Arábìnrin, ogun tó jà ọ́ yìí, ogun àti ìrandíran láti ìran láti ìran tó ti pẹ́ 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 títí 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 tó wá jà ọ́. Ogun yìí ò ṣe ogun tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá. Ogun yìí ò dẹ̀ ṣetán tí ó lọ. Ogun eléyìí tí mo sọ yìí, ogun yìí ti zà, ó ti zù, àmọ́ kò fẹ́ zẹ̀ ní ogun tí èmi sọ yìí. Ogun tí à ń sọ yìí, ogun tó ti kọ́ ẹ́stéètì rẹ̀, ó wá kọ́ inú ilé sí ẹ́stéètì yẹn. Nínú ilé yẹn, ó wá gbé àpótí, ó jókòó, ó wá nọsẹ̀ báyìí, ó ń jẹun, ó ń mu, ó ń ṣe yànmọ̀, ó ń ṣe yìnmù, ó ń jẹun àárọ̀, ó ń jẹun ọ̀sán, ó ń jẹun alẹ́. Ogun tí ò lè lọ́ọ̀bì kankan lógun tí mò ń sọ tí èmi sọ yìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jẹ́ n rógo ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi, máa ẹ jọ̀ọ́.
Ah, arábìnrin, ìwọ ògo ògo ló pè bẹ́ẹ̀ ni arábìnrin. Ó lógo kankan rárá, ó ní ògo kankan rárá. Ògo eléyìí ò gbẹ kankan, ó kú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ bá mi rà, ẹ ṣàánú mi.
Arábìnrin, ṣé ìwọ ní owó tí o fẹ́ fi rògo ni?
Ìlówó, ẹ ṣàánú mi.
Wọlé jájà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú ẹ, ọlọ́mọ ẹ̀ka ló pe èèyàn lọ́rùn o. Ẹ wọ́n obìnrin tí fẹ́ kó sódò kí n tó rí mu wá bí o. Ẹ jọ̀ọ́, mo lè tí wọ́n tó bá ti dọ́dọ̀ yín, ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ẹ jọ̀ọ́.
Ní ìwọ̀n gbà tí ó ti tó èmi wòlíì jájà wá, ikú kíkú kan yóò wá sẹ́nu ọ̀nà rẹ, ikú kíkú kan yóò pa ọ́, ikú kíkú kan yóò wá sẹ́nu ọ̀nà rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A ó jí ògo fún ọ.
Mo wá rí nǹkan báyìí nísìnyí. Ẹ asọ́gbà, ẹ dákun, jẹ́ yín. Ẹ ṣé bẹ́ẹ̀ ni ò ní pẹ́ kò ní jìnnà tí wọ́n fọ́ parí ẹ̀fà tẹ́rù ó sì gbòmìnira. Amújó ní gorí ọjọ́ tó sùn gorí oṣù, ọdún tó ti lẹ́ẹ̀kan sí ní ìsìn àti ìbọn nínú oko ẹrú yìí. Ṣé bí wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju ọ̀rọ̀ àgbò tó kún fún ìyọnu lọ ni. Yóò gbọ́ wọn láwà bọ́nu oko ẹrú yẹn, dákun ẹ ṣàánú wa. Ó ti ń pẹ́ jù, ń yóò lábọ̀ nínú oko ẹrú
Ẹ bọ̀nú ẹ̀. Rọ́lákẹ́, ìbéèrè ńlá ló béèrè ń ẹ̀yìn dùn o. Ọgbọ́n la fi ń pẹran, àyà níní la fi ń pejò, sùúrù la fi ń roko òdí ọ̀pẹ. Wo ìgbà díẹ̀ náà ló kù tí dúdú tó ń bẹ́nu mọ́lẹ̀ ó fi pòórá. Láìpẹ́ láì jìnnà, ẹ̀yin gan bàbá jẹun náà àwo kan náà. Nítorí náà ẹ má mi kọ̀ ní pẹ́ mọ́.
Ṣé pé kò ní pẹ́ mọ́?
Bẹ́ẹ̀ ni, kò ní pẹ́ mọ́. Ìyà tẹ́ fi òwúrọ̀ ọjọ́ jẹ, láìpẹ́ láì jìnnà, ìgbà ọ̀tun wọlé wa.
Àṣẹ o, àfi kígbọ̀ tún ya wọlé ní o. Elédùà ṣàánú mi, jẹ́ kígbọ̀ tún wọlé o. Wọ́n jẹ́ ń kú sínú oko ẹrú ìdákun. Elédùà ṣàánú mi o. Ọlọ́run ṣàánú wa o. Ah. Hey. Múdà, múdìrí. Ah.
Rọ́lákẹ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ọlọ́lá.
Rọ́lákẹ́, báwo ló ṣe là?
Lálá pé àwa mi kan.
À ń ṣiṣẹ́ bí wọ́fà. Mo wá ráwọn tó mú wa ṣiṣẹ́. Mo wá bí wọ́n pé kànjọ ìgbà wo la fẹ́ bọ́nú iṣẹ́ tá à ń ṣe. Wọ́n ló kù díẹ̀ ká ṣáà máa ṣiṣẹ́ lọ.
Fọkàn ẹ balẹ̀, má dàrẹ láàmú. Kò ní sí wàhálà. Rọ́lákẹ́, fọkàn ẹ balẹ̀. A ní láburú, aláburú kò ní ṣe lórí wa. A máa gbàdúrà ni. A máa gbàdúrà ni, a máa bẹ Ọlọ́run. Fọkàn ẹ balẹ̀. Fọkàn balẹ̀ ṣùgbọ́n. Fọkàn balẹ̀, sùn padà. A ní láburú.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Àdúrà yẹn náà la máa gbà.
Orúkọ Jésù.
Lóòótọ́ ni, aláìṣẹ́gun ni. Ṣùgbọ́n ilẹ̀ gbígbẹ máa ń yọ̀yàn o téèyàn ò bá ṣọṣe. Lóòótọ́ ogun tó bá ti ṣẹ́ lọ́lọ́run máa fi hàn yàn lójú àlá. Ṣùgbọ́n a ní láti gbàdúrà sí i. Nítorí ìgbà mìíràn bí àlá bá ṣe lọ, ó lè jẹ́ ìdàkejì ní ìtumọ̀ ẹ̀. Síwájú ohun gbogbo, báwo ni arábìnrin tí ẹ mú wá síbí níjọ́sí, báwo lẹ ṣe mọ̀ sí?
Daddy, nígbà kan tí ojú ń pọ́n mi, tí mò ń fi agbára káká jẹ, tí mò ń fi agbára káká mu, mò ń ta àwọn aṣọ kan nígbà kan tí ò fi bẹ́ẹ̀ ṣètò. Mo wá wà ní sọ̀njọ́ kan ní ọmọbìnrin yẹn tọ̀ mí wá tó ṣàlàyé ara ẹ̀ fún mi. Mo sì ràn án lọ́wọ́. Àmọ́ ọ̀rọ̀ kan ṣe bí ọ̀rọ̀ láàrin àwa méjèèjì nígbà náà tí ó la owó lọ, wọ́n wá lé. Ẹ ṣeun àǹtí, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú àti padà wá jọ̀ mi.
Problem, I'll patronize you, all right.
Ẹ káàsán mà.
Ẹ káàsán mà.
Ẹ kú ọrọ̀ ajé mà.
Kí lẹ fẹ́ bá mi rà?
Rárá mà, ẹ máa ṣe nǹkan tẹ̀ ṣe lọ, màá dúró tẹ bá ṣe tán mà.
Mo kàn ń gbọ́njà lásán ni, mi ṣe nǹkan kan pàtàkì.
Ẹ jọ̀ọ́ mà, kì í ṣe pé bóyá mo fẹ́ rajà, mo kàn fẹ́ rí yín ni mà.
Ẹ fẹ́ rí mi?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó sì?
Ẹ jọ̀ọ́ mà, iṣẹ́ ni mò ń wà. Mo fẹ́ kẹ́ gbà mí pé wọ́n bá yín tajà mà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ fẹ́ máa bá mi tajà?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ má bínú o.
Yes ma.
Ọjà tẹ fẹ́ bá mi tajà?
Òun náà rèé.
Ní kí ni? Ẹ rí tí mo kó lẹ̀ ni. Ẹ wò arábìnrin, ṣé àwọn ọjà tí mò ń ta ìgàn èmi gan agídí mo fi ń rán mú lọ sẹ́nu náà ká má ṣe sọ pé mo fẹ́ gbà tó máa ṣiṣẹ́ fún mi. Mélòó lọjà tí mi nílé tà fún ara mi? Ọjà àwọn ò tó nǹkan kan.
Ẹ jọ̀ọ́ mà, kémi náà kí lè bá a máa rí ọwọ́ mú lọ sẹ́nu ni. Ẹ jọ̀ọ́ mà, ẹ gbà mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, mi ò ní pé kẹ́ mówó wá o, ẹ má fún mi lówó, kí ṣáà máa jáde láàárọ̀ kí n máa dé lálẹ́, kí lè bá a máa rí ọwọ́ mú. Ẹ jọ̀ọ́ mà, kò sí nǹkan kan, ẹ kàn ń wò mí báyìí ni. Ewùrà gẹ̀dẹ̀gbẹ̀ lásán ni mí, alára kò mọ̀ṣẹ́ ni mí, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ mà mi, ẹ jọ̀ọ́.
Ẹ dìde, ẹ dìde, ẹ kọ́kọ́ dìde ná. A ní kẹ́ ẹ kọ́kọ́ dìde ná, ẹ dìde ná, ẹ kọ́kọ́ dìde ná.
Ẹ ṣàánú mi.
Tó ṣẹlẹ̀ ni pé ọjà yóò tó nǹkan tí màá máa sanwó oṣù lé fún yàn. Kò tó kí nǹkan tí màá máa kó oṣù fún yín lè. Èló góńgó ni mò ń pa lórí ẹ̀ tí màá tún máa sanwó oṣù nù ẹ̀.
Mi ní ká fún mi lówó oṣù o. Tó bá yẹ pé gàrí ló bá wà ńlẹ̀, kí ṣáà rí mu, kí máa jáde láàárọ̀ kí máa dé lálẹ́. Mi ì dẹ̀ kí n jalè, mo dẹ̀ lágbára iṣẹ́, mi mú nǹkan nìkan mọ́ tèmi. Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
A ní kẹ́ dìde. Ẹ kú ilé o. Lílé wa, ẹ kú ilé o, rílé wa.
Ẹ káàbọ̀.
Wá sùn fọnfọn tó yìí.
Ó kàn fẹ́rẹ̀ mi díẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ṣé ti wá nǹkan lò?
A dúpẹ́. Ọlọ́run dẹ̀ jẹ́ kí ọjà yá dáadáa lénìí. Ajé bugbájẹ lénìí.
Ó tà.
Mo tà.
Torí bí mo ṣe ń bọ̀ sí ni mo gba ìpè látọ̀dọ̀ ẹni tí mò ń rajà lọ́wọ́ ẹ̀. Ó wá ní gbogbo ọjà mi lòun ti bá mi kó sójú kan pé n tí mo nílò láti ṣe ń sìn ni pé kí n tètè kówó mi wá kóun tó gbọ́jà pẹ̀lú mi.
Ó dà bẹ́ẹ̀.
Mo á fẹ́ ní kí n bí ẹ pé owó tí mo tọ́jú sọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀ Àti ìtòlóòtà tó ta dáadáa. Ó yá, tètè bá mi.
Mo ń bọ̀.
Kí n tètè wá lọ kó fún ilé kó tó tajà mi.
Inú ṣọ́ọ̀bù mo dẹ̀ fi pọ́ọ̀sì yẹn ṣe. Ṣé ti wọlé ìgbà tẹ́dẹ́ ni mà? Torí.
Ṣé bí mímọ edé náà ni mo kí ẹ kú lẹ́sìn?
Ah, mo dáràn, mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dáràn. Ẹ wo, mọ́mì, nǹkan ti ṣe mí o.
Mọ́mì èwo? Ta ni mọ́mì?
Mi máa rí.
Ọmọ kékeré ara mi ṣe mọ́mì o.
Ẹ má bínú, mi ò rí owó yẹn ibi tí mo kó sí. Ẹ gbà mí, mo dáràn. Ẹ gbà mí, mo dáràn, mo jẹ gbèsè. Mi ò rí o, mi ò rí, ẹ gbà mí.
O ò rí owó àbò jí owó kó.
Ah, mi ò ń jalè. Ọlọ́run, Ọlọ́run, mo fọlọ́run búra, mi ò kí ń jalè ma.
Ṣé ejò ló wá wọlé kówó ni? Ṣé ejò ló lọ́wọ́ mi ni?
Bóyá ká tún jọ lọ́wọ́ dáadáa mà.
Ó mọ mi.
Ah, mo dáràn.
Njọ́ tó wá ṣáwá sàdúgbò ìwọ̀n ọ̀rọ̀ yìí mi fún ẹ. Wọ́n sọ pé oníjọ̀gbọ́n ni mí. Wọ́n ní mo yá wèrè gan. Ah, ó ti tọ́ wèrè o. Ah, ó ti tọ́ wèrè. Tí owó mi ò bá jáde, máa kọ́kọ́ fi lílù bọ̀ tiẹ̀ jẹ́ náà. Tápá mi ò bá wá ka ẹ, máa fi eyín dá àrà sí ẹ lára.
Ẹ jọ̀ọ́.
Tí mi bá wá rí gbogbo yẹn ṣe, máa já ẹ sí òfin gbogbo àdúgbò.
Ah, mo dáràn.
Wọ́n fi ìhòòhò ẹṣẹ́ lẹ́yà. Ìwọ, ó gbé mi ní ọwọ́, ó gùn mi nì.
Mi ń jalè.
Ṣé sọ fún ẹ pé mo lọ jí owó kọ́ńbì kan ni? Ṣé mo lọ jí owó kọ́ńbì kan ni?
Rárá mà.
Owó mi dà?
Mi ń jalè, mi ò.
Ọmọ mi, orí ìjọba mo ṣe máa wọ ṣòkòtò sábẹ́ aṣọ. Ó dà kó yà wèrè. Ó ní ìwé mo ṣe wọ ṣòkòtò.
Mi ò máa,
Mi owó mi dà. Owó mi dà. Màá rìn èsì kan. Owó mi dà. Owó mi dà.
Ní bí ọdún mélòó kan sígbà yẹn ni mo wá pàdé ọkọ mi. Ọlọ́run lè ṣe nǹkan jí fún wa. Ọlọ́run gbé àánú ẹ̀dẹ̀ fún wa. Mo wá ń lọ ọjọ́ kan, mo wá rí ọmọbìnrin tó ń ta oúnjẹ. Mo wá rò pé nígbà téèyàn ń gbìyànjú tó ń tiraka láti jẹyàn, láti ṣoríire, dájúdájú kò lè jẹ́ olè. Mo wá wò pé kí n ràn án lọ́wọ́. Ojú ìwé bó ṣe máa rí mi fún mi, ó wá mi wá, a sọ̀rọ̀, mo ràn án lọ́wọ́ láti gbalé. Mo ràn án lọ́wọ́ láti máa rí jíjẹ mímu. Láti ìgbà yẹn láti dọ̀rẹ́, tàdé fi ń ṣọ̀rẹ́ dì sí. Ọ̀rẹ́ mi ni.
Ọlọ́run Olódùmarè á gbàdúrà yín náà.
Àmín sà.
Ọlọ́run á rán olùrànlọ́wọ́ sí yín.
Àmín bàbá wa.
Ṣùgbọ́n o, gbogbo ẹni tó bá nílò ìrànlọ́wọ́ kọ́ ló yẹ ká ṣèrànlọ́wọ́ fún o. Bẹ́ẹ̀ ni, nítorí pé òre níwọ̀n. Ká má bàa ru ẹrù ẹlẹ́rù ká fà tiwa dání. Bẹ́ẹ̀ ni.
Ọ̀lẹ kú àbà, àríṣẹ́mọ̀ṣe, adúkùnú sẹ́lẹ̀, ṣé iṣẹ́ ni tó ń ṣe?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Ẹ wo bí tí mo ti bẹ̀rẹ̀, èmi ni mo ṣe gbogbo iṣẹ́ bíbẹ̀, ẹ ṣàánú mi, ó ti rẹ̀ mí ni.
Òun ṣiṣẹ́, ó ti rẹ̀ ọ́ ni.
Tó bá bí ẹ dá, má ṣe ìlọ́po méjì bí bàkà tó padà, wàá mọ̀.
Mo ti ṣe, mo ṣe.
Ó yá, má lọ.
Mo ṣe, mo ṣe, ṣàánú mi.
Kíni, kíni, kíni?
Arábìnrin, kí ló ṣe ẹ́?
Àlá tí máa ń lá yẹn náà ni wọ́n nà mí, wọ́n fìyà jẹ mí. Mo ń ṣe wàhálà lójú àlá gan.
Fi ọkàn balẹ̀, àsìkò díẹ̀ báyìí ló kù tí ẹkún rẹ tí ó fi dọ̀rọ̀. Ìgbà díẹ̀ báyìí ló kù tí yẹ̀yẹ́ rẹ tí ó fi di ayẹyẹ. Wákàtí péréte báyìí ló kù tí Ọlọ́run èmi wòlíì Jájà tí ó fi gbọ́ àdúrà rẹ, tí ó sì nu omijé ojú rẹ nù.
Àmín Jésù.
Ó yá, rọra fi orí lélẹ̀ kí o sùn. Ìgbà díẹ̀ ló kù. Ọkàn ẹ balẹ̀. Olúwa yìí. Arábìnrin, mo kí ẹ kú oríire. Ìpele tá a dé yìí, ibi Gangan ni iṣẹ́ òun wà. Wá wá bẹ̀rẹ̀ sí ní fi ọkàn wa máa fi gba àdúrà. Wá wá máa gbàdúrà pé orí mi yanrí, orí mi yanrí, orí mi yanrí, nítorí pé yàrá tá a wà yìí ni à ń pè ní yàrá gbé ogun mi. Ọlọ́run èmi wòlíì jájà. Ọlọ́run mi ni wọ́n ń pè ní òpàbìdà sọ́mìnira. Ṣé o wá rí o? Wọ́n ní orí ló ń gbé ní débi rè. Ohun gbogbo lọ́wọ́ orí ni. Ó wá kò sọ́wọ́ orí ẹ̀ o. Máa sọ kó rí ẹ̀ kó yan rí. Ó yá, wá gbé nínú àwọn omi.
Orúkọ Jésù.
Ó bá fi fa ọ̀tá lẹ́nu mọ́. Olúwa ó ṣàánú fún mi bàbá. Olúwa ṣe é. Mo kí ọ kú oríire. Ó yàn dáadáa. Lẹ́yìn èyí wá kù iṣẹ́ kan tí mo máa ṣe fún yín. Èmi àti yín a máa jọ lọ sí etí odò níbi tí mo ti máa lọ forí fún yín. Ní gbogbo ẹ̀ bá tán, àdúrà bá gbà, iṣẹ́ bá ṣe, lọ̀rọ̀ bá dayọ̀, ló bá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni.
Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàlà mú mẹ́ni tó kọ́. Jọ̀wọ́ wá fáyé mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún má fi mi dá. Torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Mo ní torí bẹ́rù bá korí bó bá kejì ká. Ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé. Ìwọ lọ̀rọ̀ mi yé Ọlọ́run fàyè mi dára ire. Àrà tí ó pa mí lẹ́kún, àrà tí ó bá nu mi jẹ́, èmi ò fẹ́ o.
Pálí méje kì ẹ́. Ìgbà mélòó mo fẹ́ fi tà yẹn tán? Ó dẹ̀ bá mi ṣe 10 ẹ jọ̀ọ́. Ẹ ṣe ń pálí 10, èmi náà ti ń bọ̀ ṣọ́ọ̀bù sí. Ẹ bẹ́ẹ̀ ni. Ẹ tí màá yọjú sí kí n tó jáde, màá fún yín lówó lénìí. Mo ti ń bọ̀ báyìí. Ẹ mò ń jáde, màá kówó lẹ̀ fún yín. Ẹ má ṣe yọ̀nù.
Báwo ni?
Ọkọ mi.
Èmi ti fẹ́ máa lọ.
Ìgbà wo ni ẹ máa dé?
Ẹ mi ò ní pẹ́ mi iṣẹ́ lè ní.
Ó tiẹ̀ ti dà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń bọ̀, ẹ pè mí. Màá dúró dé junction. Ibi junction ọ̀dọ̀ mi yẹn.
Níbo ló fẹ́ lọ?
Mo fẹ́ dọ́dọ̀ alàgbà.
Ẹ tó abẹ́, èmi náà fẹ́ dọ́dọ̀ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àkókò jọ lọ.
Ó ti parí. Ó dà.
Màá pè é tí bá ti ń bọ̀.
Ó dà, kò burú.
Ó dàbọ̀.
Mọ́mí Ṣadé, ẹ mo ti ń bọ̀ ṣọ̀bù.
Arábìnrin, mo kí ọ kú oríire. Ó dà. Lẹ́yìn ìgbà tí a ti wá lọ ṣe ètò tí odò yẹn kúrò ńbẹ̀, èyí tó wá kàn báyìí, ẹ gbé kọ̀ǹkọ̀ǹ àti ọṣẹ tí mò ń wò yìí.
Yes, ma.
Tẹ́ ẹ bá ti dé ilé, wàá gbé omi sílẹ̀, wàá ṣàdúrà sí, wàá fi kọ̀ǹkọ̀ǹ àtọṣẹ wàá fi wẹ̀. Tó o bá ti wá wẹ̀ tán, wàá wá gbé omi.
Yes, ma.
Ẹ wá ṣe àdúrà sí, ẹ ṣe àdúrà sí gbogbo bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí ilé ayé yìí kó rí. Ẹ ṣe sínú omi. Tẹ́ ẹ bá ti wá ṣe tán, kẹ́ wá mú mi, kẹ́ mú dé ìlàjì. Ṣé rí ìlàjì tó kù yẹn, kẹ́ fi sílẹ̀. Yóò ṣe kíni? Yóò yí padà sí omi pupa. Èyí tó túmọ̀ sí wípé àdúrà ti gbà. Lẹ́ẹ̀bá tọ̀sí mọ́ láyé.
Àmín o, àmín o.
Lẹ́ẹ̀bá rí ojú rere Olúwa pàdé.
Àmín o, Àmín, àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Agbára wa.
Àmín. Àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ ṣé mà.
Ẹ̀yin ọmọ wòlíì jájá.
Ah, ẹ ṣé màá sanjọ́ o.
Olúwa mi o. Àdúrà ti gbà.
Àmín o.
Àyànmọ́ mo gbé wá, àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá, Èdùmàrè wá fàánú wá mi rí. Àbí mi kí n lè ṣe rere, àyànmọ́ mo gbé wáyé, àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá, Èdùmàrè wá fàánú wá mi rí. Nígbà wo ni
Pẹ̀lẹ́ ọmọ orílẹ̀ wa.
Ah, ẹ kújọ́ mẹ́ta.
Báwo dẹ̀ ní ṣe nǹkan ń ṣe dáadáa díẹ̀díẹ̀?
Ah, à ń dúpẹ́ fọ́lọ́run. Kọ́lọ́run má jẹ́ ká dúpẹ́ túláàsì ni.
Àmín, àmín, àmín.
Ọlọ́run má dẹ̀ fi àtijẹ àtimu wá síbi tó nira.
Àmín o, àmín, àmín. Ẹ̀ á kúkú da, àní dúpẹ́ tipátipá.
Ah, àmín o.
Àdúrà náà ni, a máa tẹra mọ́ àdúrà ni.
Ah, mo kún gbà gbogbo ìrìn àjò mi láti jọ yìí lórí àdúrà ni. Látòrí òkè kan bọ́ síbì kan ni kọ́lọ́run má jẹ́ ń ṣe lásán.
Àmín.
Àbẹ́ẹ̀ rí bí mo ṣe rí.
Àdúrà àgbà.
Àmín.
Àgbà lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ṣé gbogbo ilé ń kọ́?
A dúpẹ́ kò sí ìyọnu.
Ah, oh, ẹ ṣé jàre.
Rọra o. Rọra, rọra.
Ẹ láìlọ yẹn ló ti já nídìí.
Oh, okay, okay.
Màá mú dání báyìí. Ẹ bá délé kẹ́ bá mi kí ọ̀rẹ́ mi dáadáa o.
Màá jíṣẹ́.
Ẹni mo béèrè ẹ̀ kókó jọ́ mẹ́ta.
Ọ̀rẹ́ yìí ọ̀rẹ́, màá jíṣẹ́.
Ẹ ṣeun. Ibi oríta yẹn mo ti máa sọ̀kalẹ̀.
Ó dá mẹ́rin.
Ẹ ṣé. Ẹ ṣé. Ọlọ́run á bá mi ṣọ́ yín.
Àmín o.
Ó dáa.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Látàárọ̀.
Máa jọ má bínú, má bínú torí Ọlọ́run. I'm so so sorry.
Bínú báwo? Báwo ló ṣe wá pẹ́ báyẹn?
Má bínú. Ọ̀rẹ́ ẹ̀ tí mo rí lọ́nà ló jẹ́ kí n pẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ wò?
Ọmọrílé wa, òun ni mo ràn lọ́wọ́.
Mọ́rílé wá. Ó gbé sínú mọ́tò yìí. Ìwọ ọmọkùnrin ṣo fẹ́ kó bá mi ni? Ṣó ti gbàgbé nǹkan tí mo sọ fún ẹ pọ́ sọ fún mi pa Mọ́rílé ni? Bíi mo fẹ́ bẹ́ẹ̀ lórúkọ Ọlọ́run. Àánúrógun alákòóbá o.
Àmín, àmín, àmín.
Jọ nítorí Ọlọ́run. Mi ìfẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú lílé wa mọ́. Bó pàdé ẹ lọ́nà tó bá kí ẹ sọjú nù sọ pé ò mọ̀ rí. Gbójú ẹsẹ̀ gbẹ kan, ṣe bí ipò rí rárá, ṣe bí ipò mọ̀ rí ni o.
Ó ṣe tó bẹ́ẹ̀ yẹn ni.
Kò ṣẹ̀ mí. Alàgbà ló pè mí sákìyèsí. Wọ́n ní àwọn rí nǹkan kan torí bẹ́ẹ̀ ìrìn àjò wa ò bára wa mu. Wọ́n ní kí n máa lọ lọ́tọ̀ kó máa lọ tiẹ̀ lọ́nà lọ́tọ̀ ni. Wọ́n ṣe sọ gangan nìyẹn.
Ẹ kí ni wọ́n sọ pé ó ṣe àbí wọn kọ aṣáà máa lápèjúwe?
Wọ́n ní wípé kí n má ru ẹrù ẹlẹ́rù sórí, kí n fa tèmi lọ́wọ́ bí wọ́n ṣe sọ gangan gangan nìyẹn.
Ilé wa tá à ń sọ yìí, ìwọ nìkan ní gàrí tíra ẹ̀. Tó bá wá ṣe bẹ́ẹ̀ fún, ṣé kò ní máa rò pé òun gbéraga?
Ẹ kọ́ ní mo ní gbéraga. Tí n bá ti gbéraga, tí n bá ti gbéra ṣánlẹ̀, kò ní ìtumọ̀.
Èmi fẹ́ kó o dáadáa ṣá o. Torí tó bá wá nú ilé yìí, ṣé kí n lè padà ni?
Má tiẹ̀ ṣe yọnu, kò lè ráyè wọlé. Torí pé mi fúnra mi máa ṣe àmójútó ẹnu ọ̀nà mi yẹn tí mi ní fi mi jẹ́ kó wọlé títí pa ló máa wà. Kódà máa sọ fún Núrú pé kò gbọdọ̀ jẹ́ wọlé tó bá wà.
èbúté ògo mi bàbá mú mi débẹ̀ o.
Má wọlé.
Ọba rírọ̀ àlà kábíyèsí jọ̀wọ́ mú mi débẹ̀.
Má bínú ìyàwó mi, mo ti gbàgbé. Má bínú torí Ọlọ́run, má bínú. Oore ni mo ṣe, Ọlọ́run ní jẹ́ kó dìbì mọ́ wa lọ́wọ́. Má bínú torí Ọlọ́run.
Àmọ́ ṣọ́ọ̀rẹ́ ṣe jọ torí Ọlọ́run ò ní dààmú àní padà sẹ́sẹ́ àárọ̀ o.
Má bínú.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Mọ́mí mọ́mí mọ́mí.
Àlọ́jọ́ ti pẹ́ tí mo ti ń bá a bọ̀. Mo fẹ́ débùté ògo mi o. Kábíyèsí mú mi débùté ògo mi. Èdùmàrè mú mi débùté ògo mi. Ògo mi tètè gbà fún mi o bàbá. Má ṣe jẹ́ kọ́mọ aráyé ó bá mi lo ògo mi. Àtẹ́wọ́ mo bàbá ẹni tó kọ́.
Ah, Ọlọ́run,
Jọ̀wọ́ wá fáyé mi dára ṣe.
Ọlọ́run ṣé o. Ọlọ́run, Jésù, ṣíjú àánú ẹ̀ wò mí o.
Ara tí ó pa mí lẹ́kún má fi mi dá.
Má jẹ́ kí tèmi ó ṣòro ṣe o. Bó ṣe ní ṣe ṣe ni mo ṣe fẹ́ ṣe yìí o.
Torí bẹ́rù bá bó bá kejì
Ẹlẹ́dàá mi, má gbàbọ̀dè fún mi o. Kó jẹ́ fún mi ju tàwọn ará àṣìwájú lọ.
ibì kan là ń gbé kà.
Kémi náà kí n bẹ́gbẹ́ pé, kí n má tọrọ jẹ mọ́, kí n kúrò nínú ìṣẹ́ àtòṣì yìí.
Mo nítorí bẹ́rù
Ọlọ́run, ṣíjú àánú ẹ̀ wò mí o.
ibì kan là ń gbé kà. Ìwọ lọ̀rọ̀ mi yé.
Mi yóò máa yí padà. Wọ́n lè máa ní tí bá ti mú, ó máa yí padà. Jẹ́ tó mu díẹ̀ sí i. Báwo nítorí pé mi tí mú dáadáa ni. Ẹ gbà mí. Omi ò máa yí padà. Wọ́n lè máa ní tí bá ti mú omi ìdé lájì lẹ́sẹ̀kẹsẹ̀ ló máa yí padà. Mo máa ti fẹ́ mú omi tán kò máa yí padà. Ah, mo dáràn. Mo dáràn, omi ò yí padà, ẹ gbà mí. Omi yí padà. Ah, mo dáràn láti jọ láti jẹjẹ. Ìwọ Ọlọ́run. Ah, ṣé mi ni màá lọ sọ́dọ̀ wòlíì màá báyìí? Tí bá dẹ̀ wá dọ́nà tó bá yí padà, máa padà sílé. Ẹ dúró ná. Mi ò tún lówó mọ́tò. Mi ò tún lówó mọ́tò. Wọ́n gbé mi dé oríta lé mi ní. Àbírú wa náà wọlé lé omi òdẹjọ́ kò yí padà. Omi ò yí padà. Ah, bíṣẹ́ ò bá ń pẹ́ ni, ẹnìkan ìpẹ́ṣẹ́. Màá fẹsẹ̀ rìn. Mi ní fìgbàgbọ́ mi dọ́là. Jẹ́ n tètè tara. Ah, omi ò yí padà. Bí òkè lè báyọ̀ lọ.
Ṣé nǹkan máa ṣe ìwà arábìnrin? Kí ni mo tiẹ̀ ń sọ pé bóyá nǹkan ò ṣe ẹ́? Nǹkan ò ṣe ẹ́. Ládì ká sọ ẹ́ dolóríire lórí dandandandan sọ fáṣọ ṣàfẹ́ kú pẹ̀lú orí burúkú yìí. Ẹ kúrò kúrò wájú mi jàre.
Wòlíì jàjà, bẹ́ẹ̀ ṣe ní ìṣe ló náà mo ṣe lò ó.
Bẹ́ẹ̀ ni wọ́n ṣe lò.
Bẹ́ẹ̀ ni.
Gbé omi yẹn fún mi. Ha! Ṣé omi tẹ́mi gbé fún ẹ rè ni? Ṣé omi tí mo gbé fún ẹ rè?
Àgbà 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 lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Ṣé gbogbo ilé ń kọ́?
Adúpẹ́ kò sí rẹ̀.
Ah,
Rọra o.
ẹ ṣé jàre.
Rọra rọra.
Ẹ láìlọ yẹn ló ti já nídìí.
Oh, okay.
Màá mú dání báyìí. Ah, ah, ẹ wo, ẹ má bínú mà.
Kọ́ wọ́n ṣe ṣe kúrò bí bá jáde.
Mo ti rántí bí tí mo ti ṣe omi gbé. Ah, ó ti yé mi. Ah, ẹ jọ̀ọ́ mà, ṣé tí mo bá rí omi yẹn, ṣé mo sì lè mú? Ẹ jọ̀ọ́.
O lè mú. Àbọ́kọ́ tó mú. Rí dájú wípé o gbé omi yẹn wá fún mi ná.
Ah, ẹ wo, mo dé tọ́ báyìí. Ẹ ṣé mà. Mo dé tọ́ báyìí.
Alákìísà máa lobìnrin yìí o. Téèyàn bá fún un ní aṣọ tuntun, á rí dájú wípé òun sọ ọ́ di àkísà kó tó gbé wọ̀. Ẹni tẹ́mi ní kí n sọdọ̀ lóríire tó ń ṣe rádaràda. Kábíyèsí, Ọlọ́run, iṣẹ́ tó bá ti lọ́wọ́ sí, òun ni èmi ń parí o. Mi ì tó wojú ẹ o.
Báwo ni rí ilé wa?
Ó tiẹ̀ dá tí mo bẹ́ẹ̀ méjì. Ẹ̀ǹkan tẹ́ gbé mi yẹn, ẹ mọ̀ pé mo gbé láìlọ́n kan dání. Omi yẹn, omi tí mo gbé sínú ẹ̀, ó jábọ́.
Ó mú ìgbà tó jábọ̀.
Ah, irọ́ ni mo mú, ìmúkùmù ni mo mú, ẹ ṣàánú mi.
Bíi ti báwo kò yé mi.
Ah, ẹ wo, kò ṣòro ni mo mú, omi títí ni mo mú. Ẹ bá mi sílẹ̀kùn ọkọ̀ yìí kí n mú mi tèmi kí n máa lọ.
Ẹ tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, mo ti mú mi.
Dúró ná, bí kí lẹ jọ ń sọ?
Nígbà tí mo gbé sínú mọ́tò lẹ́ẹ̀kan kó tó di pé mo gbé ẹ, ó gbé ńlá náà kan dání tó dàbí pé omi kan wà nù ẹ, omi yẹn jábọ́ lọ́wọ́ ẹ, ó dẹ̀ mú lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n sọ sí pé òun mú omi tèmi. Omi tó ń sọ yìí, èmi ti mú.
Ẹ dúró, kí lẹ jọ ń fà lọ́rọ̀ omi? Omi wo gangan ló ń sọ?
Omi tí mo mu nínú mọ́tò.
Ṣé omi tó fún mi nígbà tí mo wúkọ́ yẹn kan?
Tí wọn náà wúkọ́ tí mo gbé fún ẹ.
Ah, ah, Mo dáràn, ẹ ti mú ẹ̀yin méjèèjì.
Ṣé omi yàtọ̀ ni?
Ó dá, ó dá, ẹ̀yin tẹ́ mú kúdà, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ bá mi gbé kí n tètè máa lọ.
A ti mú tán.
Nígbà tó ń mú dédàjì, ó dẹ̀ gbé ìtókù fún mi, èmi mú mu kàn dẹ̀ sọ́kẹ́ nù síta.
Mo dáràn, ìyá jẹ mi, mo dáràn.
Kí ló dé?
Ó ní ọdún 7, àwẹ̀ 7, ìwé ọdún 7, gbogbo ọjọ́ ayé mi méje méje mo fi lò lágéjọ, ẹgbàá mi. Ẹ ti mú, ó ti tó Ọlọ́run, mo dáràn, wàhálà mi gbé láti bí oṣù kan lórí òkè, mo dáràn.
Rílé wa.
Ayé mi ti bàjẹ́. Ti bàjẹ́ ẹgbẹ́.
Rílé wa. Rílé wa. Ṣé ìṣe pọ́ ọmọbìnrin tí ń sin?
Nǹkan tó ń sọ yé mi o.
Rílé wa.
Ó ṣomi mú, omi kan náà ní méjèèjì.
Ṣé bómi lomi jẹ́, ṣó yàtọ̀, ṣé nǹkan kan yàtọ̀ lára omi?
Èmi mo já.
Kí ló ṣe ọmọbìnrin, ṣe pé nǹkan tí ń fẹ́ sí lọ́pọlọ?
Olúwa, Olúwa.
Ẹ ra mà.
Ó jàre ìyá mi.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ó jàre.
Ẹ jọ̀ọ́ mà, wòlíì jàjà ńkọ́?
Ah, wòlíì jájá ò sí ní ilé o.
Bọ́lá wà lọ.
Ọ̀nà wọn ti jì báyìí. Torí nínú àkàsọ̀ méje tán fẹ́ gùn, ó dá mi lójú pé wọ́n ti gùn mẹ́fà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n rìnrìn àjò jìnnà ni mà?
Kì í ṣe pé wọ́n rìnrìn àjò náà, inú àyíká ṣọ́ọ̀ṣì náà wà. Wọ́n lọ bọ́ lọ́rùn jájá ṣèpàdé ni.
Ó ti dáńgbà yẹn, màá dúró.
Ó dá mi lójú pé bí wọ́n ṣe lọ yẹn, tán bá lọ rìn àjò bẹ́ẹ̀ yẹn, tó bá yá wọn náà máa dé ní ọjọ́ 21. Bẹ́ẹ̀ ni, ìgbà míì wọ́n á dé ní ọgbọ̀njọ́. Àmọ́ ilé ìtọ́rin lọ yìí, wọ́n á dé ní ọjọ́ 14 kan tó bọ́lẹ̀.
Mo rògo.
Kí ló dé lẹ pariwo báyìí? Ẹ ṣọ́ra fẹ́ jẹ́ ruru.
Ẹ wo, ó ti ru tẹ́lẹ̀, kókò máa rù dànù ní báyìí. Ó ti tán o, ó di pin ọjọ́ 14.
Ọjọ́ 14 péré ni wọ́n ní pẹ́.
Kábíyèsí, ó yé mi. Bẹ́ẹ̀ ni. Ṣé kò sí wàhálà? Ó dà, mo gbọ́ yín.
Tó bá di ní ọ̀la, n ó fẹ́ kó yọjú sí mi láàfin níbí.
Láàárọ̀ ọ̀la?
Kò sí láburú o. Bí ọkọ rẹ bá sì ń bẹ nítòsí, kẹjọ yọjú sí mi. Kò sí nǹkan kan bí ó ti dá náà ni lórí ọ̀rọ̀ lónìí.
Ó dà, máa jíṣẹ́ fún. Màá jíṣẹ́ fún. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo ni dà? Balẹ̀ ń sọ pé ẹ máa jíṣẹ́ fún.
Kábíyèsí ìlú Ayédùn pè mí. Wọ́n èmi náà mọ̀.
Ṣé kò sí?
Wọ́n ṣáà ní kí n yọjú sáwọn láàárọ̀ ọ̀la pé ó ní ọ̀rọ̀ pàtàkì táwọn fẹ́ bá mi sọ nípa ìlú wa. Mo ní nípa ìlú wa báwo láì ṣe pa jọjọ yìí kí n tèmi. Wọ́n ní mo ní nǹkan ṣe pẹ̀lú nǹkan kan nínú ìlú wa táwọn fẹ́ bá mi sọ nípa ẹ̀. Wọ́n ṣe sọ nìyẹn.
Ṣé wọn sọ bíi pé wàhálà wà àbí nǹkan?
Nínú wọn tí mo gbọ́ ńgbà tá à ń sọ̀rọ̀ kò jọ pé bóyá wọ́n ń bínú àbí nǹkan kan.
Àjẹpáyọ̀ nìyẹn.
Ayọ̀ náà ló máa jẹ́.
Yọjú sí wọn.
Irọ́, wọ́n béèrè ẹ̀. Wọ́n ní pé ká jọ dé ọ̀dọ̀ àwọn láàárọ̀ ọ̀la.
Kò sí ìyọnu. Màá tẹ̀lé ẹ.
Kò bú. Ẹ jẹ́ ń lọ mú ẹlẹ́rìndòdò wa. Ọkọ mi.
Ẹ kúlẹ̀.
Káàbọ̀ wá.
Báwo ni?
Àdúkẹ́.
Báwo ni ibi tó lọ?
Ayọ̀ ni.
Ṣé kábíyèsí ò bínú pé mi ò wá?
Wọn kúkú bínú.
Kí ni nǹkan tó wá sọ?
Rọ́lákẹ́, torí tẹnitẹni tìkísà ń tààtàn, gbogbo ẹ̀ ń bá parọ́ yó, ibi ni máa ń parọ́ wọn kẹ́yìn. Nítorí ilẹ̀ àwọn bàbá rẹ ni mo ṣe pè ọ́, nítorí pé o fi ọ̀rọ̀ mọ́ Ọlọ́run lèmi náà ṣe run parun ṣẹ̀lẹ̀ lórí pẹ̀lú àwọn agbẹjọ́rò tó dáńtọ́. Nínú àkọsílẹ̀ àwọn bàbá rẹ lónìlẹ̀.
Kí ni wọ́n wá sọ?
Mo sọ fún wọn ni pé èmi ti yọwọ́ mi, mo ti yẹsẹ̀ mi. Gbà tó ti ń do ní wàhálà, mi ì dẹ̀ fẹ́ jọ̀gbọ̀n pẹ̀lú wọn. Mo tún wá bí wọ́n pé àbí wọ́n ní mo bá wọn fàjọgbọ́n ni.
Pẹ̀lú ògo Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn agbẹjọ́rò tó dáńtọ́, ìjọba ti wá yọ̀ǹda ilẹ̀ ń fún ọ. Bẹ́ẹ̀ ni, bí igba éékà ní ilẹ̀ náà, ìwọ sì ní kan ní ọmọ tó jẹ́ ojúlówó ọmọ tó ṣẹ́kù, léyìí tó túmọ̀ sí pé ìwọ nìkan ni o ní ilẹ̀ náà.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe sọ gbọ̀ngàn ni.
Ládùrú lẹ́yìn.
Ṣùgbọ́n o ó fún ìlú ní éékà 10 Sọ ma yìí pé asọ́kù èsọ́kù lásán.
Ó kú oríire ìyàwó mi.
Àjọkù oríire.
Owó ti dé.
Rẹpẹtẹ.
Ilẹ̀ yẹn pọ̀. Àdúpẹ́.
Ah, wòlíì Jàjà, àti jẹjẹ ni mo ti ń pàrà bíbá yìí. Ẹ ṣàánú mi, wọ́n ti mú omi yẹn gbà tí máa débẹ̀. Ẹ gbà mí.
Ẹ̀mí ti sọ fún mi bí omi ìṣe rìn. Arákùnrin kan ló kọ́kọ́ mú omi yìí kí ó tó wá gbé fún arábìnrin tí arábìnrin náà mú omi tí a sọ.
Wòlíì, ẹja náà, ọkọ àtìyàwó ni wọ́n ti mú omi, ẹ gbà mí.
Ni wọ́n bá gbé ògo rẹ̀ mu.
Mo dáràn wòlíì, ẹ ṣàánú mi, ẹ bá mi gbogbo mi lọ́wọ́ wọn, ẹ ṣàánú mi tí yóò ní bàjẹ́, ṣàánú mi, wàhálà tí mo ń jẹ́ ti pọ̀ jù, ẹ gbà mí.
Wo, ọ̀nà àbáyọ kan péré tó wà nídìí ọ̀rọ̀ yìí pé kí o lọ fẹ́ arákùnrin yìí. Bẹ́ẹ̀ni, kí o lọ fẹ́ arákùnrin yìí, kí o máa fi ara nù ún, kí o bá lè rí lára ògo rẹ tí wọ́n ti pín mọ́wọ́. Bí kò bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run má jẹ́ kó rí imí ẹranko pè ní owó.
Ah, Ọlọ́run, mo kọ̀, ẹ ṣàánú mi.
Ọ̀rọ̀ àbáyọ ẹyọ kan tó wà níbẹ̀.
Wòlíì, ẹ gbọ́ mi fún mi, ẹ ṣàánú mi, ayé yóò ní bàjẹ́.
Wọn kì í pariwo níbí.
Ah! Ìyà jẹ mí, ìyà jẹ mí látijọ́ tí mo ti ń bá bọ̀. Omi tí mo lò ọjọ́ 7 lórí òkè kí n tó rí ìgbà, mo dáràn.
Àrí àlàáfíà fún ọ.
Ah, ah,
Wọn kì í pariwo nínú bíbá yìí.
Mo dáràn, mo dáràn, ẹ gbà mí.
Olúwa mi o!
Rílé wa.
Ẹ káàsán.
Kí ló dé ó wọnú ọ́fíìsì ni kò sálejò nínú ọ́fíìsì?
Ah, rárá, ṣé nǹkan tí mo bá wá kò ń ṣe nǹkan tá a lè sọ ní ọ́fíìsì, ó ti dá báyìí náà.
Kí nìyẹn?
Àgbàlagbà tó ń sáré nínú ẹ̀kan tí nǹkan ò bá máa lé, á jẹ́ pé òun fún ara ẹ̀ gan lé nǹkan ni.
Kò tí ì yé mi.
Nǹkan tí mo fẹ́ rí fún kò ń sọ̀rọ̀ tó le, kò dẹ̀ ń sọ̀rọ̀ tó jẹ́ pé a lè máa fà. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, látọdún tẹ́tí mọ̀ mí, ṣe gbúròó kébé àmọ́ báyàn jàre. Mi ò ń ṣe oní wàhálà. Ibi tó bá fi ẹlẹ́mọ̀ṣọ́ mi ṣọ́ba, ibẹ̀ ló máa ń ṣọ́. Ibi tó bá fi iyọ̀ mi síbà, ibẹ̀ náà ló máa ń ṣọ́ mi sí. Kódà gan, ẹ lè bi ọ̀rẹ́ mi léèrè. Mi ò ṣe oníjàgídíjàgan, mi ò dẹ̀ kí ń jalè, mi ò dẹ̀ ń purọ́, mi ò ṣe oníkébékébé, mi ò ń tojúlé. Tó bá jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lọ́lọ́run bá yọ̀ǹda fún yín, ẹ bá lè máa yọjú sí mi. Kódà kó ṣe ẹ̀ẹ̀mejì lóṣù, dédé ara mi ni. Kódà kó jẹ́ ẹ̀ẹ̀mẹ́ta péré láàrin ọdún, kò ní mí lára. Kẹtù wá fẹ́ àìmọye obìnrin lé mi. Mi ì ṣe oníwàhálà, mi ń jowú. Àkórí ọ̀rọ̀ mi ni wípé mo fẹ́ kémi àti yín ká jẹ́ lọ́kọláya, kí lè máa ṣàbíamọ fún yín. Mi rẹ̀ ní dà yín láàmú. Ẹ jọ̀ọ́.
Rílé wa, èmi ni o.
Ah, ṣé tọ̀rẹ́ mi lẹ̀ ń rò? Mi ì ní dà láàmú, Ọlọ́run ò ní jẹ́, mi ì lè lé kúrò di ẹrù ẹ̀ láíláí. Ẹ fi yẹn lẹ̀, kò sí wàhálà lórí yẹn, ọ̀rẹ́ lèmi àtẹ̀jọ́ máa ṣe lọ́jọ́ alẹ́.
Gbẹ́nu ẹ sọ̀rọ̀ jáde, gbé gbogbo ẹnu ẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ rírùn wo ló ń sọ jáde? Ṣé wọn náà rí pé ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu yẹn ń rùn ni? Kí èmi àti ẹ máa fẹ́ra wa. Àṣé lóòótọ́ ni nǹkan tí pásítọ̀ sọ. Ó dàbí pé ọpọlọ ń ta ẹ́. Wo bí dáadáa, èmi ò ní dánrú ẹ̀ wò láyéláyé. Àṣé lóòótọ́ ni pé ẹlẹ́dẹ̀ tí ó ṣọ̀bùn àkìtàn jìnnà sílé olówó ẹ̀ ni. Wá wò, jẹ́ kí eléyìí jẹ́ àkọ́kọ́ àti ìgbẹ̀yìn tó máa fi rú ẹ̀ lọ èmi. Bí bẹ́ẹ̀ kọ́, wá kan àbùkù. Ṣọtí gbọ́? Kí èmi àti ẹ máa fẹ́ra wa, ó mọ wọn ara ẹ ṣá.
Ṣé wàá yẹ kó le tó yẹn ní àbírú kí lè bá yọ lọ kí mo tún wá fẹ́ ṣe.
Mọ́rílé wá sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó kọ́kọ́ ṣe mí bí kí n dàgbà jùlù, mo tún wá ro tiẹ̀ mọ́ lára.
Tèmi wo ló ń rò lẹ́ni tó yẹ kó pariwo lèlé lórí káwọn èèyàn bẹ́ẹ̀ sọ táyà sí lọ́rùn kẹ́ dáná sun. Wo ṣorí pọ́rọ̀ alàgbà tí ń ṣe báyìí.
Wọ́n ti fẹ́ máa ṣẹ́ o.
Aláti ṣọ́ra ni o. Mọ́rílé wa ò ṣe súnmọ́ rárá rárá. Tí ó bá ṣe pé ó ti ń ya wèrè, ṣé ó yẹ kó sọ̀rọ̀ ẹ̀ lẹ́nu? Bó ló ti ń sọ̀rọ̀ ẹ̀ pé èèyàn fẹ́ báyàn fẹ́ ọkọ ẹ̀yìn.
Àbí mi kí n lè ṣe
Mi ò kúkú ya wèrè, ọ̀rọ̀ mi ló sọ mí dàgọ̀. Kí ni mo fẹ́ wá débi pé mo fẹ́ fi bí ìyá ọkọ ẹ̀ ṣọkọ? Ìrìn àjò ayé mi ló fà á. Ṣàánú mi ọ̀rẹ́ mi, jẹ́ ká jọ máa fọkọ ẹ̀.
Ọ̀dà tó bá wá ya wèrè, ṣé iṣẹ́ tó ṣe yẹn òun ló kó sí ẹ lọ́pọlọ tó fi ń ṣe báyìí láìmọ̀kànmọ̀kàn? Àbí báwo ló ṣe máa sọ fún mi pé ó fẹ́ máa bá mi fẹ́ ọkọ mi? Yá mi láṣọ àmúròde ẹ ṣe gbọ́, yá mi ń bàtà ṣe sọ, báwo lè ṣe sọ pé yá mi lọ́kọ ẹ kí n máa bẹ́ẹ̀ fẹ́?
Mi ní pé kò yá mi, Mo ní kájọ máa fẹ́ ẹni káyé tèmi náà lè bá àgbà àlàáfíà ní ṣàánú mi.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí i pé wèrè ògidì wèrè ni ẹ́. Wèrè yẹn ṣẹ̀ṣẹ̀ dé sí ẹni. Ó ti sínwín. Lúrù!
Jọ torí Ọlọ́run.
Lúrù!
Jọ torí Ọlọ́run.
Bóyá gbé síta.
Jọ má jẹ́ kán gbé mi síta.
Gbé síta!
Ṣàánú mi ọ̀rẹ́ mi, jọ torí Ọlọ́run.
Wọ́n síta!
Ṣàánú mi, ayé ọ̀rẹ́ bàjẹ́.
Òun lélẹ̀, plọ́ọ̀tù méjì ló wà ńbẹ̀. Bó dẹ̀ ṣe wà yìí, èmi àti ìyàwó mi kọ́kọ́ fẹ́ kọ́ ká máa gbé bẹ́ẹ̀ ni. Gbogbo àtà bá ti wálé ká máa dé síbẹ̀. Àbí òye yín? Àmọ́ nígbà tí mo rí bí oníbàárà tí ó ṣetán láti rajà, mo ṣe ní kí n wá fi hàn yín.
Àǹtí mi, bóò ni?
Ilẹ̀ ń dáa pọ̀ náà, àmọ́ ṣé kò tó bíi éka bíi 10 lọ sínú báwọn?
Éka. Ẹ mọ ohun tí wọ́n ń pè éka ni.
Iléeṣẹ́ tí mo fẹ́ dálẹ̀ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Iléeṣẹ́ gàrí mo fẹ́ dálẹ̀, bí ká mọ já ẹ̀gẹ́ sápá kan, ká mọ yan gàrí lápá kan ló jẹ́ n sọ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ gàrí bí báyìí. Ẹ̀yin ò rí pé lè ti wà níbí ni ilẹ̀ gbajúmọ̀ lélẹ́yìí. Irú ilẹ̀ tẹ̀ ń wá yẹn, mo lè fún yín ní ìsàlẹ̀ ń bẹ̀ ní ojú àbàtà ń bẹ̀ yẹn.
Ojú àbàtà.
Bó ṣe wà nìyẹn.
N fẹ́ tí iléeṣẹ́ mi ó wà nínú ojú àbàtà nùgbò.
Ẹ wá lè gbé iléeṣẹ́ gàrí sáà níbi táwọn èèyàn ń gbé, ẹ fẹ́ fòórùn pa wọ́n ni.
Àǹtí mi, ẹ̀jẹ̀ adébẹ̀ èyí tó bá fẹ́ tàbí àtà ó kọ́kọ́ sọ oye rẹ̀ ká sanwó rẹ̀ ni.
Ó dáa.
Alàgbà, mo ní kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i fún gbogbo ìtọ́jú yín lórí wa.
Ó jàre. Ẹ ṣeun.
Gbogbo àdúrà tẹ́ ẹ gbà fún wa, gbogbo ẹ̀ pátá la rí àmì ẹ̀.
Olúwa ṣeun.
Àwa dúpẹ́ gidi.
Olúwa ṣeun.
Ẹ mo tún wá fẹ́
Olúwa ló ní gbogbo ọpẹ́. Ẹ
mo wá fẹ́ kí ọpẹ́ mi tẹ̀síwájú pẹ̀lú owó kékeré yìí fún ìtọ́jú àti ìlọsíwájú ìjọ.
fún ìlọsíwájú iṣẹ́ ilé Olúwa, àdúrà yẹn á gbà.
Bẹ́ẹ̀ ni, àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ẹ máa rí bá ṣe, ẹ máa rọ́nà gbégbà. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ṣé ẹ rántí pé mo sọ fún yín wípé gbogbo ogun ayé ìyàwó yín ti ṣẹ́ pátápátá?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti ṣẹ́ láṣẹ wọlẹ̀. Àṣìṣe kọ́ nípa ti obìnrin tẹ́ ẹ gbé lọ́jọ́ kìíní ní gbígbé tẹ́ ẹ gbé obìnrin yẹn. Ìmọ̀sí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí ogun yẹn ṣẹ́ láṣẹ tán, àṣẹ wọlẹ̀. Ní báyìí, ẹ máa máa rí jẹ, ẹ máa rí mu, ẹ máa rí ná, ẹ máa rí lò, ẹ máa rí owó fi dábìrà, ẹ máa rí owó fi ṣọmọlúàbí.
Àmín, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ ló rí, ó sì ti rí bẹ́ẹ̀. Àdúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀.
Olúwa ló ṣeun, Olúwa ló ṣeun.
Ẹ ṣeun, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi sọ fún ìyàwó yín wípé kó má fi àdúrà lẹ̀ o, kó túbọ̀ kún fún àdúrà dáadáa dáadáa. Nítorí pé gbogbo ohun tó bá dáa, tó ń dán, tó ń dùn, ó nílò àdúrà o, kó lè máa dáa sí i, kó má bàa bàjẹ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Bákan náà, ohun tó bá kù díẹ̀ káàtó, ó nílò àdúrà ni kó lè dáa, kó lè dùn.
ni. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Àdúrà yóò gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ alàgbà.
Olúwa ló lọ́pẹ́, Olúwa ló pọ̀ lọ́pẹ́.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bá wa dọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bá wa dọ̀rọ̀ ìtàn. Bó pẹ́ títí àkólòlò mi yóò pé bàbá. Bó pẹ́ títí àkólòlò mi yóò pé bàbá. Bó ti wù kógun ayé mi ó lè tó wà. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn yìí. Ọ̀rọ̀ ẹ̀gàn kọ́ o, ó bọ̀ wá dọ̀rọ̀ ìtàn.
Kí ni ọmọbìnrin wá ń bí báyìí?
Mo kó wá sílé ni.
Ilé wo?
Sínú ilé yìí.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé wèrè ẹ ti wá gba okùn báyìí. Àárò ló yẹ kó máa gbé kí iṣẹ́ àárín àwọn èèyàn. Torí ẹranko ni ẹ́.
Kí ló dé?
Ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yóò tún sì lórí láyò kó wá sínú bíbà? Ẹ wá kí sọ́ọ̀ṣì tó ń kó kiri.
Tó wá ní wèrè tó wà lórí ẹ̀yẹn, màá bẹ́ẹ̀ tọ́ ọ̀bọ̀, màá rò ó, màá rò ó, màá kọ́ jáde kó lè já sí ọjà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Wọ́n fi ṣí ẹ ní inú ilé ìbọn ló fẹ́ wọ̀. Ṣó gbádùn?
Kò gbádùn o. Kò dá mi lójú kó gbádùn.
Ẹgbẹ́nu òṣì sọ̀hún, ẹgbẹ́nu sọ̀hún, ẹ̀yin burúkú játijàti, ẹ̀yin aláìmoore, ládùúgbò rẹ̀ bàǹtàbàǹtà tí mo ṣe fún yín, èmi wọ́n bẹ̀rẹ̀ oore kékeré báyìí lọ́wọ́ títí ẹ̀, oore kékeré lásán báyìí ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ, kíkọ̀ máa fẹ́ ọkọ ẹ, kájà máa ṣe orogún, káyẹ̀ tèmi náà kó lè dáa, kí n máa rí jẹ, kí n gbẹ́gbẹ́ pé ìwọ nínú ara o, ìwọ ò lè ṣe, ìwọ àtọkọ ẹ ẹ̀ẹ́dẹ̀jẹ̀ mú mi ògo tèmi. Táwọn náà ti lè gba omi ògo mi tá a mú, òun ni kò lọ gbé wá fún mi, tí bá ti gbé wá fún mi, kò sọ̀rọ̀.
Ọkọ ẹ wo lẹ́jọ́ fẹ́fẹ́?
Ìwọ.
Ṣó gbádùn èmi á fẹ́ blú ẹ. Kí ni ìtumọ̀ nǹkan tó ń sọ yìí gan?
Ìjọ kìíní àná tí mo padà wá sínú ilé yìí, omi tí mo gbàgbé sínú mọ́tò ọkọ ẹ̀ tí mo wá béèrè lọ́wọ́ yín, Olè ti mú. Àbí bẹ́ẹ̀ kọ́ lọ? Tẹ́ bá dẹ̀ ti mu omi yẹn, kò sí ṣíṣe kò sáì ṣe torí mo dààmú kọ́ lórí omi yẹn. Orí òkè méje ni mo lọ, àìmọye àwẹ̀ kí n tó rí omi yẹn gbà. Tẹ́ bá ti lè rí omi yẹn gbé bọ́lẹ̀, wọ́n àjọ máa fẹ́ ọkọ ẹni.
Ọkọ wo?
Ìwọ ni.
Àwọn olùkórí ń ta ẹ́. Ọkọ wo?
Kò sí ìtọ́jà kọ́rọ̀ pé tẹ́lẹ̀ lọ tẹ́lẹ̀ ni. Ẹ wo ọkọ̀ funfun rèé, dúdú kan ni.
Tó bá tún fọ ọkọ̀ yẹn máa gbá etí ẹ.
Ọ̀tá jẹ́ ni, ọ̀tá jẹ́ ni.
Ilé tẹ̀ ń kọ́ gbogbo ẹ̀ ni mo ti gbọ́. Àbí ìwọ àtọkọ ẹ wá pín omi ògo ti tèmú mi. Ayé yín wá ń da, ìwọ ní rárá o, ìwọ ò ní gbà. Èmi mọ̀ mọ̀ wàhálà tí mo ṣe kí n tó rí omi ẹgbẹ́. Omi tó yẹ kó ṣe mí láǹfààní, òun ni ìwọ àtọkọ ẹ ti mú yẹn. Omi ògo mi ni. Ṣó ti yẹ? Tẹ́bà tí wọ́n lè rí gbé fún mi, àjọ ọmọ fọ́kù ẹ ni, màá lè máa gbà lára ẹ̀. Kí ló dé? Ṣé kí wọ́n yẹ wá jìyà kú ni?
Gbàngbó ṣe ni àbágbáláyà, wàá gbà lára ta ni?
Lára ẹ̀.
Ṣó gbádùn?
Ìbò sí ará àdúgbò ẹgbà mi.
Ará àdúgbò
Wọ́n ti nà mí jẹ́ o. Kò sí ìtọ́jọ́.
Ọlọ́run ẹ̀jẹ̀ bíi ti bá wẹ̀ gbà mí. Omi ògo wo ló sọ? Ìtumọ̀ gbogbo eléyìí báyìí torí Ọlọ́run.
Ẹ káàsán. Bẹ́ẹ̀ni.
Ẹ bá wá yàrá kan tó bá dáa lọ́dọ̀ yín bẹ́ẹ̀. Kẹ́ ẹ bá sọ̀rọ̀ ìtùnú, ẹ dùn nínú. Ó tí o, èmi ò sọ pé kẹ́ ẹ gbà láti fi ṣe ọkọ ẹ o. Ṣùgbọ́n kẹ́ ẹ bá sọ̀rọ̀ ìtùnú, ọ̀rọ̀ àlàáfíà, ọ̀rọ̀ inú dídùn, kí inú ẹ dùn títí tèmi ní ò fi yọjú sí ọ̀dọ̀ yín láàárọ̀ ọ̀la. Màá dọ́dọ̀ yín láàárọ̀ ọ̀la. Ẹ má jẹ́ kó banújẹ́ rárá o. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín gbé. Ẹ ṣeun.
Mo ti gbọ́ alàgbà. Ó dà sà.
Ìwọ fẹ́ bá mi fẹ́ ọkọ.
Ó dà sà.
Wọ́n gbogbo má rọ rárá. Kí ni?
Ó dà sà, ó dà sà, ó dà sà. Ó dà sà, yẹ. Ó dà. Ìyàwó mi, wọlé ń tiẹ̀.
Ẹjọ́ búra yín wọlé, ẹjọ́ lọ bára yín sọ.
Wọlé, wọlé.
Mi ò lọ!
Má bàjá wọn.
Àjọ máa gbẹ́nu lẹ́yìn ni.
Má jẹ bọ̀.
Kàkà bẹ́ẹ̀, ẹ wọlé kẹ́ gbé omi mi fún mi. Tábà tí wọ́n lè rí omi mi, bóyá bàtà mi, àjọ máa fọ́pọ̀ ẹni.
Lóòótọ́ ni arábìnrin sọ wípé ẹ ti mu ògo òun mọ́ omi. Ṣùgbọ́n o, arábìnrin, ògo tí wọ́n rí yẹn, gbèsè ló fi san fún ìran Rọ́lákẹ́.
Kò yé mi alàgbà.
Kó lè yé ẹ. Ìran baba ńlá yín kan ti jẹ èso àjàrà léyìí tí èyí wá ń kan ẹ̀yin ọmọ tó bí. Èyí ló fà tó fi jẹ́ pé kò sí kankan nínú yín ẹ̀yin ọmọ torí tajé ṣe. Tí ẹ bá gbàgbé, ẹsẹ̀ Bíbélì tiẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ baba wò lára àwọn ọmọ.
Kò tí ì yé mi náà.
Ṣé bí ẹ sọ pé ẹ máa ń lálàá, tẹ́ máa ń ṣiṣẹ́ lójú oorun, tẹ́ sì máa ń rí Rọ́lákẹ́ lórí ìjókòó.
Bẹ́ẹ̀ni.
Ìgbà yẹn lẹ́yìn sì yẹn. Oko ìwọ̀fà tí àwọn baba ńlá ti yín fi àwọn ìdílé ti Rọ́lákẹ́ sí, òun ni ẹ̀yin náà ń sìn gba ẹ̀yẹn. Ó di dandan kẹ́ ẹ dá ohun tí baba ńlá yín gbà lọ́wọ́ baba ńlá àwọn Rọ́lákẹ́ padà, kẹ́yìn náà tó lè rí iṣẹ́ ajé ṣe.
Kí ló pa wọ́n pọ̀? Kí ló gbà lọ́wọ́ ara wọn?
Èmi ò mọ̀ o. Mi mọ̀ táwọn baba ńlá baba wa gbà lọ́wọ́ baba ńlá baba yín o.
Sórí, mo dẹwọ́ fún ọ ni.
Ta èmi náà dẹwọ́ fún ọ ni. Ta.
À ń sọ̀rọ̀ ayò. Ṣé irú ọmọ bá mi dayò ni? Ọlọ́bìnrin ọ̀rẹ́.
Ọjẹ́ eléyìí ọ̀ṣọ́ ṣe rí.
Èmi tí mo fi dé ọ.
Ọ bá yọ.
Mo fi dé ọ. Ọ̀rẹ́ mi,
Ìyàwó
Ẹ mà ń lẹ̀.
bó wa ni?
dáadáa ni o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kújọ́ mẹ́ta.
Èmi náà bolówó lọ.
Ọlọ́run náà ni Ọlọ́run ló lówó gbogbo wa. Àwa náà ń gbìyànjú ni.
O ṣeun.
Bó wa ni gbogbo ẹ̀?
Àlàáfíà o.
Kí ló wá dé tá a wá rí gbogbo ilé tẹ́ kó lé tán? Àríyàwó, arọ́pọ̀ àtúrọ́mọ, kí ló dé?
Àwọn àgbàlagbà lọ́rọ̀ tó bá gba àárọ̀ wọn ìfàlẹ̀ sọ.
Òótọ́ ni, òótọ́ ni, orí sọ, orí sọ.
Èmi mo ní kọ̀ọ̀kan láwọn àtìyá rẹ̀ tí wọ́n já wa ká ọmọdé láàárọ̀, kò sí ní tá jẹ, ìjẹta láti jẹun kan, kò sí ní tá fẹ́ jẹ, kò sówó, kò sí kankan.
Bẹ́ẹ̀ni, ẹ̀gán mọ̀.
Mo fi ní ká wá bọ̀ kó fún wa lóúnjẹ, kó o sì yá wa lówó díẹ̀ ká tó fi sápò ká tó máa rí fìrà nǹkan.
Ọ̀dà ọ̀rẹ́ mi, orí sọ. Sọ wá ra àwọn Yorùbá tí wọ́n máa ń pòwe, tí wọ́n máa ń sọ wípé tí òkété bá dàgbà tán, wọ́n lọ mú kíni?
Ọmọ ọbẹ̀ ní mú.
Ọmọ ọmọ ẹ̀ ní o.
Ó rí mi pọ̀ rẹ.
Sórí nítorí sọ náà ló jẹ́ kí n pè kíní ọmọ ẹ̀. Nítorí mo ti mọ irú nǹkan bẹ́ẹ̀ ṣe wà nínú ilé yín. Mo pe kíní olójú gìrì o. Ó náà máa ń báwọn èèyàn soko. Mo ní oko kan tí mo fẹ́ gbé fún àwọn èèyàn alágbàro. Ọjọ́ náà mo sì pàdé ẹ̀ tó náà ń ti okùn kan bọ̀. Ah, mo lè wò pé ọmọ ọ̀rẹ́ mi ló ń bọ̀ yìí.
Mo fi ṣe lóore, mo dẹ̀ pé bí mo ṣe pè, mo ní ọba ṣiṣẹ́ kan o. Ó ní bàbá ẹ dákun ẹ mú un lọ bẹ̀, mo sì mú lọ bẹ̀. Ó lóun ó sì ṣe ìjọ tó sì ń lọ, mo sì mú lọ. Sọ́ọ̀mọ̀ pọ́mọ rẹ ń mo ṣe mọ́ ọmọ ẹ bí okòó náà tọmọ rẹ ṣiṣẹ́ lọ tí mo ní kí n sáré lọ sóko obì kí n tó padà dé, kí ni olójú gìrìn mo wà tí lóko. Bẹ́ẹ̀ ni mo wà tí lóko, ọba sá lọ. Àtijọ́ náà ti máa ń bọ̀ báyìí, ibi tí wọ́n gbà rè lọ́mọ yìí. Ẹ wá dé sí ẹ wá sọ pé ebi ń pa òun.
Ẹ kò rí bá ẹ ṣe rohùn bá mi.
Bó ló ṣe rí?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí oko tọ̀dọ̀ wọn ìgbà tí wọ́n mú mi lọ ẹ̀ẹ̀kan tí ó wù nú oko ìkọ̀kan ga tó mi báyìí. Mo ṣe kọ́kọ́ ní kí n tu alákọ̀ọ́kọ́ báyìí, ọwọ́ mi ya ni àá. Mo tu ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ya ni òwò. Mo á wò pé a kí n tó parí oko eléyìí ṣé gbogbo ọwọ́ ò ní ya tán pátápátá, kọ́ ló ń jẹ́ kí olúwa ẹ̀ rí ọwọ́ mú délé. Nǹkan tó jẹ́ kí n jápa nù.
Sọ̀ǹgbọ́.
Ọ̀lẹ.
Ṣé wọ́n mọ̀ wípé ẹni tí ó bá ṣe bí aláàrú lórí ìlú kò ní ṣe bí adigbọ̀rọ̀ lọ́jà ọba? Orò bẹ́sẹ̀ lèmi fi gbálẹ̀ káàkiri ìlú kí n tó débi tí mo dé yìí. Iṣẹ́ lèmi náà ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi tó bá débi ọ̀rọ̀ ká sọ. Iṣẹ́ mo ṣe tí mo fi dépò tí mo dé yìí. Ọwọ́ tó ọmọ ẹgbẹ́ bẹ́ẹ̀ kan ọba jí ọ lọ́wọ́, ìwọ ráàyè fọwọ́ buta. Àbí? Òun náà lẹ̀ ń bá káàkiri wọn. Bẹ́ẹ̀ ni ṣé tó bá ṣiṣẹ́ sẹ́yìn ò ní jẹun nínú ilé, ẹ máa tira yín káàkiri báyìí nínú oòrùn.
Ọ̀rẹ́ mi agbábíàká sórí tó o bá ní owó tọmọ yìí. Ò ní ràn án lọ. Ṣùgbọ́n bàbá délé yóò padà ròyìn fún ọ ìyà tí yẹn jẹ. Ṣùgbọ́n dákun, owó tí mo wá wá òun àtóúnjẹ táfún wa ká máa lọ. Mọ̀ wo tiẹ̀ dákun ṣàánú.
Ọ̀rẹ́ mi, jẹ́ ń sọ nǹkan kan fún ọ. Sórí ní yíta jí láàárọ̀ yìí, ó ní bí mo ṣe jí láàárọ̀. Olówó náà ìgbà kan náà wọ́n máa ń sáfẹ́ lọ́wọ́ olówó. Ẹ dákun ìyàwó mi, nígbà tá a jí láàárọ̀ yìí, jọ̀ọ́ kí ni èmi àti àròyé kí ni mo ń ṣe nílé?
Ọ̀rọ̀ owó yìí náà ni kò sówó kankan lẹ̀, ọjọ́ owó yìí ni.
Ọgbọ́n. Nígbà tí mò ń ronú, mo wá wò pé kí ni mo lè fi pàrònú rẹ. Mo fi ní dákun já gbá yóò ta, já fayò káfí pàrònú rẹ. A bá ń tayò yìí, sọ fẹ́ tún gbọ́. Nígbà tí mo wo tí mo lè ṣe, ìwọ ọmọ dákun bọ́bí. Dákun, ẹni tó jẹ mí ní ẹgbẹgbẹ̀rún ọ̀kẹ́ tí mo ní kọ́ lọ bá ń bá láàárọ̀ yìí, ń gbọ́ débẹ̀ jọ kí ló sọ fún ọ?
Ìgbà tẹ́ ti ní tí ìbá mú wọn wálé, ẹ̀yìn gbọ́dọ̀ wálé, ó gbé fún mi.
Ẹ ó ṣe ó gbé kí ni fún ẹ?
Kò gbé fún mi mọ́.
Kò gbé fún.
Kò fún lọ́wọ́.
Ibi inú bí mi dé, mo tún fẹ́ padà lọ síbẹ̀. Mo ní kí n máa já lọ kí n lọ bá ta ló bẹ̀ mí.
Èmi mo ní kó má lọ. Èmi mo bẹ̀ ẹ́ pé ó má lọ.
Tọ́lọ́ máa pè tí n bá débẹ̀, ilé rẹ̀ yẹn yóò gbiná. Mo fi ní kó filẹ̀ kọjá ká máa tayò. Tọ́lọ́ máa ìbínú mi ò dáa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Sórí tí mo lè ṣe gẹ́gẹ́ bí n tẹ́ bá wá bí pé bí ń pa ìdílé yín. Ìgbà mélòó màá ní kíyàwó mi kó bọ́nu ilé. Bọ́ jẹ́ ọkà lẹ fẹ́ jẹ, bọ́ jẹ́ ìlùbọ́ láfún, alọ́bẹ̀ lé o, bẹ́ẹ̀ràn ọ̀yà sì wà nù ilé.
Iṣu ń bẹ, bẹ́ẹ̀ni. Èlùbọ́ ń bẹ, láfún ń bẹ, ẹ̀wà ń bẹ, gàrí ń bẹ.
Bọ́ jẹ́ ti ju iṣu lẹ fẹ́ jẹ, gàrí, iṣu ń ní ó ṣe fún yín, ẹ jẹ, ẹ yò, ẹ sì máa lọ lé yín. Ní tí mo lè ṣe fún ọ nù.
Ẹ wò, ẹ tiẹ̀ ti ṣe kan torí wọ́n ní tí ebi bá kú onú ìṣẹ́ ìṣẹ́bùṣe. Ẹ jẹ́ wọn wọlé kán bá wa, ẹ jẹ́ kán tẹ̀bà, ẹ jẹ́ kán ro láfún, kán tún ro èlùbọ́ ṣu. Ká jẹ tàárọ̀ tọ̀sán àtàlẹ́ ń bí.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún. Ṣé jẹ́ bá bùn àjẹ lónìí, ṣé wọ́n bá tún dọ̀là wọ́n tó bùn àjẹ ni?
Ẹ ṣe bá tẹ̀ sí jẹ iná.
Ọ̀rẹ́ mi, dákun ṣàánú mi ni.
Ọ̀rẹ́ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Èyí tó ń sunkún bí ẹgbẹ́ rẹ sí mi lọ́rùn mi o. Àní onísùúrù, má jẹ́ má bùnú bí mi o. Má bùnú bí mi o. Àní onísùúrù. Nígbà orí ń gbé táwọn ọmọ ẹ sọ ọ́ sì gbé tẹ́bi bá ti kúrò nínú ìṣẹ̀láyé àbùsẹ́bùsẹ́.
Ìṣẹ́ ti bù ṣe,
Àní ọ̀sán jẹ fún òsùnkún kalẹ̀. Sórí bó ṣe ń bẹ̀ mí, mi ò fẹ́ mi ò fẹ́ wàhálà o. Ẹnìkan má ní mi lára o. Ilé Èkó bẹ́lẹ̀ mu. Mo ní òsì owó. Ṣé kí n torí ẹ̀ kí n bọ́ sínú ìlú kí lọ́mọ yáwó kiri ni?
àbí?
Àbí kí n máa pariwo pé mo ní mo kankan fún un lówó mo fẹ́ bọ́rẹ̀ mi. Àìjọ tó lọ́ọ́ má ní mi lára o.
Bàbá ọ̀kan láwọn ẹjọ́ fún wa lóúnjẹ á jẹun.
Ọ̀kan láwọn, yóò ọ̀kan láwọn, ẹ̀ ń sọ nílé.
Tẹ́mi bá wà lọ kọlu kọlu lọ́nà nǹkan.
Tó o bá kọlukọlu, ó ti sẹ̀nu.
Ọ̀ya.
Ọ̀rẹ́ mi, mo ti ń relé o.
Bí ọba wù ẹ́ kọlù.
Ẹ lọ.
Ọ̀rẹ́ mi, mo ti fẹ́ máa lọ.
Àwọn onídàndání ọ̀lẹ.
Nígbà láàwí tá láàwí nísinsìnyí, ìkan lóun ó ṣe kọlu, ọba lọ kọlu gí, ọba wọ ọkọlù ọ̀pẹ, òsì tó kàn mí pẹ̀lú wọ́n bí wọ́n bí jẹ, wọ́n bí bọ́ síbí, bọ́ síbí.
Kò bá wọn ọkọ lù, bá wọn kọlù. Ìwọ ṣe ya aláìmojú aláìmọ́ra báyìí.
Ṣé o rí pé ṣé o rí pé ọmọ àlè ni wọ́? Sórí ó yẹ kéèyàn wá kókó ọmọ ẹ̀ kó gbẹ̀kọ́, ó gbẹ̀kọ́. Ẹ bá rí ọ̀rọ̀ pọ̀ lọ́pọlọ ní ọpọlọ ẹ, ó wà ọpọlọ ẹ dọ̀bálẹ̀.
Kò ní ó yòrò. Bó ṣe ń ṣẹ́jú tó ń ṣẹ́mú tó irọ́ ni.
Dàbí bẹ́ẹ̀lú ọ̀wọ́ sọ, à ń ṣẹ́jú sí ọ, à ń ṣẹ́jú sí ọ, pé kí n dìde wò òkè.
Òpònú. Ó ṣe kí ni?
Òpònú olópònú. Àfi ó jẹun.
Jẹ́rìí nǹkan mi gbà mí.
Oúnjẹ nìkan la rí sí.
Lé.
Takùn bá kókó kókó rẹ kókó rẹ bọ́lé kókó rẹ bọ́lé.
Alákòóbá.
Ọ̀kan làwọn. Kí ló ṣe ọ́?
Ọ̀rẹ́ ẹ àwọn aràn ni.
Ǹlẹ́ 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 á yìí jẹ, àwa náà yìí jẹ.
Ọ̀kan làwọn. Sí òsì.
Ẹ wo àwọn aràn inú mi ò fẹ́ gbà mọ́. Wọ́n sá mi inú jẹ báyìí ni wọ́n ti fẹ́ lu inú mi sí òdì kejì báyìí.
Àrùn sunu.
Àrùn sukọ, àrùn ebi lélẹ́yìí o.
Àrùn ebi.
Àrùn ṣubú.
Bàbá kan láwọn.
Èyí ọ̀kan làwọn.
Àrùn sukọ kódà gèmí gan rọjú ni awúrúkọ ti fẹ́ gbé mi.
Mo rò pé mi nìkan ni.
Látànà.
Bí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ èmi ọ̀fẹ́ bẹ́ẹ̀ ẹ̀ ń sọ̀rọ̀ pé ká padà sọ̀nù o.
Ẹ wo Bí ká padà lọ bẹ̀ kọ́ o, á padà lọ ní o.
bá mi. Padà lọ ní o.
Nígbà tẹ́ni ká máa lọ lé nìsín, ságbé ta fẹ́ jẹ́ lẹ̀ lé ni. Èmi ò lè mú mọ́ra mọ́ o.
Oúnjẹ àbùkù wa la fẹ́ lọ jẹ bá a bá jẹ.
Ẹni pé.
Oúnjẹ àbùkù.
Ó sọ oúnjẹ àbùkù. Ẹ̀yin náà lówó àbùkù lọ́wọ́. Ẹ̀yin tó bá lówó àbùkù lọ́wọ́ ni ó mọ̀ pé oúnjẹ kan oúnjẹ àbùkù ni o. Oúnjẹ àbùkù bíi tìbò, á padà sọ́hun ni o.
Ẹ wò, ẹ dákun, ẹ já padà. Ẹ já padà.
Ẹ wò bá mi, á padà sọ́hun ni o. Nígbà tá a dọ̀hún, tó bá jẹ́ pé wọ́n lówó lọ́wọ́ ni, wọ́n yà wá. Wọ́n láwọn ò lówó lọ́wọ́, wọ́n tún fóúnjẹ lọ́wọ́ àtúkọ̀, àbẹ̀wò làgídí tálíkà.
Bàbá ọ̀kan láwọn.
Ìyá ọ̀kan láwọn.
Ẹ dákun, ẹ já padà. Inú yìí ó ti ń mèmí gan ní ṣubú o.
Ká lọ jẹ́ àbùkù.
Ẹ wò bá mi, ẹ fóúnjẹ àbùkù lẹ̀, ẹ̀yẹn kó wà àbùkù jáde.
Owó pọ̀ lọ́wọ́ mi, owó. Ọ̀kan láwọn.
Sórí nǹkan.
Ọ̀kan láwọn.
Àwọn aràn yóò gbà mọ́.
Ọ̀kan láwọn.
Ọ̀hún ní kẹ́ ẹ dá mi padà sí. Bá mi, ọ̀hún ní kẹ́ ẹ dá mi padà sí.
Oúnjẹ àbùkù.
Àní ẹ bá mi, ẹ lówó àbùkù lọ́wọ́.
Tí n bá ti tayò tán, tí n bá ti pa ilé lè wọ́n lọ jẹun. Tí n bá ti jẹun tán, mo fẹ́ dọ́dọ̀ olóyè ọ̀tún, èmi àti ẹ̀ ní anípàdé kan.
Sẹ́jọ lọ. Ìyá aláṣọ, ṣé dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta jò lẹ́dẹ́.
Ìwọ.
Ṣọ́hún dá. Àwọn ará Ìsẹ́yìn ńkọ́? Ọlọ́run ṣeun.
Ẹ sì máa wo bí mo ṣe dé, mo sáré bá yín ṣàwọn aṣọ tó dá olówó yìí.
Mo tiẹ̀ ti rí.
Síbẹ̀ fún wọn.
Bá ń gbé aṣọ sí. Baálé mi, àwọn aṣọ yìí máa rẹwà.
Sọyán bẹ aláròyìn náà.
Alárì kọ́ yìí.
Ẹ̀yin náà mo bá mo wà.
Aláròyé wà nù èyí tó rà lọ́sẹ̀ tó kọjá.
Baálé mi kò pọ̀ ju kódà mélòó ni kí n rà.
Ọmọ iye tó rà lọ́sẹ̀ tó kọjá 10 lónà ń bò ló ń wọṣọ yìí gan lọ, kò fẹ́ mọ̀.
Baálé mi, ẹ̀yin náà ní wọ̀ fún. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ní tí mo lágbára lé ní bá ń ra méjì.
Baálé mi, mẹ́ta ní ra òde tí ń fi lọ ń bọ̀.
Ẹ dákun ìyá aláṣọ, èlò lẹ́yìn gbá wọn aṣọ yìí lẹ̀.
Ọ̀kẹ́ 5 náà ni.
Kí ló tún dé?
Bàbá aṣọ tí wọ́n ni. Aṣọ tí wọ́n.
Ọlọ́run mọ̀ gbà wá nínú ayé tá a wà yìí o.
Ẹ bá mọ́ lárò àti àlárì àti sányán. Sányán yìí náà dà.
Àní mẹ́ta ni o mú. Owó wò ń tẹ owó tó lọ gbà lọ́dọ̀ dẹ̀dẹ̀rìn tó lọ gbà ọ̀kẹ́ 15 lọ bá ń kú wá lọ gbé wá.
Àwọn lẹ̀kẹ́
Ó dàbí ẹni tí ó já lójú rẹ̀.
Àwọn ṣẹ̀gí lágídígba lágídígba.
Kò kárí láì. Ẹ gbà.
Eléyìí
Ọ̀kẹ́ 15.
Ọ̀kẹ́ 15. Owó mẹ́ta, ọ̀kẹ́ 15 ló wà ní.
Ṣé wàá rí ìyá aláṣọ, owó tí wọ́n jẹ yín ní ìjẹ́ẹ̀dógún tẹ wá, òun ni mo fún yín.
Bàbá ẹ̀ jẹ́ ń lówó.
Mo jẹ yín owó tí mo jẹ yín.
Kí ló wá kó sí yín lójú alẹ́ ẹ̀jẹ̀ ń lówó?
Nǹkan kò mú mi lójú kí.
Baálé mi, kí ló dé? Ẹ jẹ́ wọ́n lówó, ọ̀nà wà ń bẹ̀ ni. Yàtọ̀ ní pé aṣáájú àwọn kan kébi máa pa wá nulẹ̀ ni. Àbáwọn ò tọ́jú ìyàwó wọn ni ìyàwó wọn rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fọ́ etí odò yìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, àjẹnì kankan lówó ẹni tó bá mọ̀ pé òun ò ṣe kinní kan máa lọ lé wọn.
Ẹ ìyá wa, ẹ dákun, ẹ bá wa wọlé nìsín, ẹ bá wa rò ó láfún sotie síbẹ̀ ní kùndí tó mu ta ṣe ẹlẹ́mu ńlé.
Gbogbo ẹ̀mí ń bẹ, wàrà ń bẹ ń bẹ pẹ̀lú.
Àwa jẹun ni.
Ẹ bá wọlé lọ jókòó àwọn kan jẹun, á rò oúnjẹ fún ọ. Dákun bá mú eléyìí, mú eléyìí mọ́ eléyìí ọba òde.
Ewu Aya mi, sórí gbogbo nǹkan lèèyàn máa fi sùúrù sínú ayé, ọgbọ́n lèèyàn máa fi lo ilé ayé. Sórí mo mọ nǹkan tí mo ń sọ ní mo fi ẹ̀yin náà mo ń ṣẹ́jú sí yín, ó yẹ kẹ́ ẹ wo ojú mi.
Ẹ wo, ẹ fi
ẹ̀yin náà tún sọ pé nǹkan bọ́ sí i lójú.
Bàbá, nígbà mi mọ̀ pé ọ̀rọ̀ ń bẹ ńlẹ̀ ńlẹ́bi.
Ìjì ọjà táwa níjì lọ bọ́ sí i lójú, bó ní ṣẹ́jú sí yín, ó ti rí pé mo gbówó fún yín, ẹ̀yin náà àti àwọn fojú sọ̀rọ̀ ẹ̀yin náà tó ń sọ pé nǹkan kó sí i lójú.
Bàbá ọ̀kan láwọn, bàbá ọ̀kan láwọn, ìdí ìrònú ilẹ̀ ṣì wà. Ìrònú ọmọ san gbèsè, iṣẹ́ ni ẹja ajára mọ́. Bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, ìrònú yìí ò dáa, sẹ́ẹ̀mọ́ ni. Ó wá sú mi báyìí o. Ó dáa, èmi lọ́dọ̀ Àṣàkẹ́ o. Bóyá tí n bá dọ́dọ̀ Àṣàkẹ́, bóyá ń rí gaàrí, àbẹ́fọ́ gúre, àbí wọ̀rọ̀wọ́, ká sépọ̀ ká rohun fi pata sẹ́nu. Ẹ mọ̀ ronú mọ̀, n tó ti ṣẹlẹ̀ mọ̀ ti ṣẹlẹ̀, kò mọ̀ sí ń tà sí. Ṣe é gbọ́ bàbá ọ̀kan là? Ẹ jẹ́ sáré lọ o.
Ṣé báyìí ní ṣe wàá máa bá lọ? Sóúnjẹ, sówó, kò sí kankan.
Báàmì, ẹ kú jókòó.
Ọ̀kan láwọn.
Ẹ ṣe rí, ẹ jẹ́ n kọ́kọ́ sọ fún yín láti èní ìlọ. Ọ̀kan làwọn tẹ́ mọ́ ń pè mí gan, mọ́ ń kọ́kọ́ ń bí mi inú lọ́tọ̀ náà. Ah, èwo ni ọ̀kan làwọn, ọ̀kan làwọn kẹ́ mọ́ pè mí ní ọ̀kan bá bí, ó sàn ju ọ̀kan làwọn tẹ́ mọ́ ń pè mí lọ. Ṣé mọ̀ pé mi nìkan kọ́ lè rí ẹbí? Ebi náà ló lu àwọn yòókù pa tó fi pè mí nìkan. Àbí ebi kọ́ ló lù wọ́n pa tó fi jẹ́ pé mi nìkan ló kù? Ẹ kúkú mọ̀ pè mí ní ọ̀kan bá bí. Ẹ bá mi, ẹ dákun, ẹ jẹ́ n béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Bá mi, ẹ̀yin náà ẹ wò ẹ, gbogbo àwọn ẹgbẹ́ yín nínú ilé wọn, wọ́n ń jẹun tó wù wọ́n. Ẹ̀yin náà mọ̀ wò, lílọ tíyà mi lọ nísìn, wọ́n fẹ́ lọ tọrọ gàárì, wọ́n tún wá wò pé bóyá wọn ò rí ẹ̀fọ́ jábọ̀ gúre táàfì jẹ wọ̀rọ̀wọ́, ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́. Ah ah, ẹ jọ, ẹ má bínú. Nígbà tí ẹ mọ̀ pé agbára yín ò ká láti tọ́ mi, ṣé ẹ mọ̀ pé ebi ló lọ àwọn yòókù pa gẹ́gẹ́ bí mo ṣe wí? Ṣé ìgbà wo lólúwẹ̀ náà lẹ́mí olúwẹ̀ ò ní bọ́? Kí lẹ pè mí wá sáyé fún gangan náà? Mò ń béèrè lọ́wọ́ yín.
Ọ̀kan láwọn, sẹ́bí mi wá ní.
Èmi lẹ́ ń bá wí ipe sẹ́bi mi, ẹbí mi kọ́ pé mo wáyé, ẹ jẹ́ sinmi sẹ́yìn, jẹ́ sinmi kẹ́ tó pè mí wáyé. Ẹ wò bá mi, tí n bá ikú, ìsìnkú mi ò ní jẹ́ sinmi o. Tó bá jẹ́ pé mi ló téèyàn bá tẹ̀ tó kú èyí kó wá tó jẹ́ pé mi ló pa èmi náà. Ẹ sì wòye àmì sùnsùnsùn àkìló kí ni ìyá mi náà wò tí wọ́n lọ sí, tí wọ́n bí mi sírò àwọn agboolé àwọn agbábíàká.
Ọ̀kan láwọn, ayé tiwa náà yí padà.
Ayé wo ló yí padà? Ayé wo yí padà látijọ́ yìí? Ayé ò yí padà, ayé ò yí padà títí tí ayé fi ń lọ báyìí. Ẹ wo bá mi, ẹ wo, ẹ yan re o, ẹ yan re o, ẹ yan re o. Nǹkan tí máa mú ọmọ pa òbí ń gbà mí rè. Ẹ tóbi ó kàn sùn tó mọ́ mú gbọ́ngbọ́n tí ó jàn mọ́ bàbá ẹ̀ lórí. Nígbà tó jẹ́ pé nígbà tí gbogbo àwọn ẹgbẹ́ yín tí wọ́n ń ṣiṣẹ́ tán ṣiṣẹ́, kí lẹ́yìn fọjọ́ àárọ̀ yìí ṣe gangan náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ yín bá mi. Ẹ awi awi nìsín, ẹ wẹ abetí ajá. Ẹ wọ abetí ajá, kí lẹ́yìn fàárọ̀ yìí ṣe gangan? Kí lẹ́yìn fàárọ̀ yìí ṣe? Ẹ balẹ̀ sunkún.
Ọ̀kan láwọn tí ò bínú sí mi rí.
Àwọn èèyàn onímọ̀ pẹ̀lú ò tí gbọ́ báyìí, wọn onímọ̀ pèsè ló gbomi o, wọn onímọ̀ pèsè ló gbomi o. Àwọn ewúrẹ́ gan sàn ju ẹbí wa yìí lọ, torí àwọn ewúrẹ́ wọn wọnú gbó, wọn jẹ koríko, sáwà tí ì rí ta jẹ láì sẹ sáàmọ̀ bẹ ewúrẹ́ jẹun ni. Ẹ wo, tẹ́ ẹ bá ìwọ gbọ́n dá sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn bá mi, mo fún yín lọ́jọ́ 3. Ẹ lè sùn kẹ́ mọ́ jí mọ́ ọjọ́ 3. Ẹ mọ́ wá kàn sí láàrin ọjọ́ 3, ẹ lè sùn kẹ́ mọ́ jí mọ́.
Má tó jẹ́ kú okun.
Kíkú gbígbà tẹ́ wá já mi gbà lọ́rùn gan ni.
Ọ̀kan láwọn.
Ẹ alẹ́ mọ̀mọ́ pèmí lọ́kàn láwọn mọ́, bóyá kẹ́ mọ̀ pèmí ní ọ̀kan bá bí ọ̀kan láwọn bo.
Ẹ ti bá wa kówó dé.
Orí mi polówó èlé ni mí. Wo, mo ti bá yín yẹ ògo yín wò dáadáa. Mo tú yẹ́bẹ́yẹ́bẹ́ báyìí ni. Ìran yóò kì í ṣèrántí lówó lọ́wọ́ tabua o, ẹ̀mí gígùn lẹ́ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun ìyá mi, ẹ bá ń yí kíní ìpadà.
Báwo tó lè ṣe sọ̀rọ̀ báyìí? Kán yí kíni padà, wọ́n ní ẹ̀mí gígùn ni ẹbí wa yàn, ẹ wá ní kán yí padà sí kán yí sẹ́mi kúkúrú ni, ẹ já máa lọ ẹ̀mí gígùn bẹ́ẹ̀ lọ, asáàrí jẹ díẹ̀ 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 díẹ̀, sí kán wá yí sẹ́mi kúkúrú ni.
Ọmọdé ń sí ọ, ṣé bó jẹ́ ọ̀n jẹun?
Ṣé mo ní wọ́n yí sẹ́mi kúkúrú ni? Ẹ dákun ìyá mi, tèmi ní kẹ́ ẹ gbọ́ o. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ kí ló fẹ́ ṣe sí báyìí?
Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ báyìí kí kìíní padà sí owó tabua, kí ìran wa náà lówó tabua, ká sì lẹ́mìí gígùn, ẹ ṣàánú mi.
Owó tabua.
Bẹ́ẹ̀ ni ìyá mi.
Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, a máa fi ìran kan díran kejì ni o. Bẹ́ẹ̀ ni, ẹbí kan ṣoṣo tó ń gbé abẹ́ òrùlé kan ṣoṣo tí wọ́n sì lówó lọ́wọ́ tabua, àwọn yẹn la máa lò fún yín. Ìró tá a bá fi di yìí ló máa máa ṣiṣẹ́ ajé fún yín.
Fìlà díran.
Ayin.
Ẹ dákun, ẹ̀yin bá wa wá ìran yẹn tí a lè lò.
Ò bá ní bóde kí n máa bá yín wá káàkiri. Ẹ̀yin lẹ́ ṣiṣẹ́ yín fúnra ara yín. Ẹ lọ wá bí gidi wá tó lówó gidi gan. Ẹ tún ní wọṣọ yíya mọ́. Èmi ẹkùn tó o bá rí irò tán.
Ẹ sáré o, ẹ sáré o, ẹ lẹ́ o, ẹ lẹ́ o, ẹ lẹ́ o.
Tani?
Ará àdúgbò.
Kí ló dé? Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ ni.
Wàhálà wo oníbo?
Ilé ọ̀dọ̀ wa ni.
Ẹ ta ni?
Báàmì àti màmí ni.
Kí ló ṣe wọ́n?
Báàmì àti màmí, èmi kò lè sọ. Ẹ fojú ara yín rí ni.
Ó yẹ sọ bẹ́ẹ̀, sọ ní sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ọkùnrin gbọ́dọ̀ wà ńbẹ̀.
Ọkùnrin Adigun.
Adigun báwo? Adigun báwo? Àlọ́kùnrin ṣé kò sáwọn bàbá wa lé ni? Ẹ bá mi pè wọ́n.
Baálé mi o.
Ẹ bá mi pè wọ́n.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ó tún ti ṣe o. Ará àdúgbò. Kí ló ṣe? Ilé ọ̀dọ̀ wa ló ṣẹ̀ sí o. Báàmì àti màmí ni.
Jẹ́ lọ.
Kí ló ṣe wọ́n? Àbí tẹ́ bá débẹ̀. Àbí tẹ́ bá débẹ̀. Ẹ jẹ́ lọ.
Kí n dáná ẹ̀ sọ. Ìwọ àní ó gbọ́dọ̀ sílé yára. Bọ́lá sílé. Téèyàn bá béèrè mi, sọ pé mo fẹ́ lọ lọ́dọ̀ ọ̀rẹ́ mi. Nso nso nso.
Kí ló dé ọlá? Màá gbé yín débẹ̀. Màá gbé yín débẹ̀. Màá gbé yín débẹ̀. Wọ́n ti ń bọ̀ o. A ti ń bọ̀ o. A ti ń bọ̀ o. A ti ń bọ̀ o.
So ti sẹ, ó ti sẹ, bá mi, so ti sẹ.
Ọwọ́ tẹ̀.
Bisabisa. Ẹ bá mi, wọ́n sọ kankan látẹ̀kan, wọ́n kàn ń wò bọ̀ ni.
N ò lè sọ̀rọ̀, iṣẹ́ tá a lò fún un lè jẹ́ wọ́n sọ nǹkan kan.
Ṣe pé bọ́n ṣe wáyé nísìn, kò sáàyè pé à ń lọlé wọn lọ́mọ tọrọ owó àbí àfẹ́ lọ jẹun bẹ́ẹ̀ mọ́ báyìí.
Dákun gbẹ́nu rẹ sáwọn jẹ.
Ẹ káàbọ̀ ìyá mi.
Àwa rẹ̀ ẹ tún wà kísà mọ́.
Àṣẹ o. Àṣẹ o.
Owó ti jẹ́ ti yín.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹlẹ́dàá yóò tún gbàgbọ́dọ̀ mọ́.
Àṣẹ ìyá mi.
Kí lorúkọ wọn?
Àgbábíàká ni.
Agbábíàká. Agbábíàká o. Èmi kọ́ ni mo fẹ́ rán yín iṣẹ́ o. Ẹbí Adérìn òun ló rán yín iṣẹ́ báyìí báyìí. Láti wákàtí yìí lọ, ẹ máa ṣiṣẹ́ ajé fún Adérìn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ tẹ́tí yín kẹgbẹ́ o. Ìrandírandiran yín á máa ṣiṣẹ́ ajé fún ẹbí Adérìn.
Àṣẹ, àṣẹ.
Àṣẹ sì ti gùn ún.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ wá o, ẹ̀yin ti yín. Ẹ tún fẹsẹ̀ rìn mọ́.
Àṣẹ, àṣẹ.
Àkísà ò jẹ́ ti yín mọ́.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣí báyìí, ẹ ṣí tó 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 tóbi. Ògùn lẹ́ẹ̀ máa fi ṣẹ̀ṣẹ̀ rìn.
Àṣẹ o.
Gbogbo bí tẹ́ bá ń lọ báyìí, wọ́n máa rí yín sọ́wọ́ sọ́mọ yín.
Àṣẹ.
Ẹ wò ó, ṣẹ wá rí àwọn eléyìí, àwọn ọmọ máa parẹ́ wọn mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, orí wọn ni máa fi gúnṣẹ́ fún yín tẹ́ máa fi wẹ̀ lálẹ́.
Ọ̀sàbùrú.
Bẹ́ẹ̀.
Kò sábúrú bá mi, tí ẹ̀gbọ́n kan tán ẹ ìyá wọn lórí wọn ni wọ́n fi gun ọ̀sẹ̀. Orí wọn. Ṣé wọn ní kú ni? Wọ́n máa kú tán bá ti gé orí yẹn.
Òpònú. Wọ́ bàbá ẹ̀, èmi ò tún bá mọ̀ sọ̀rọ̀ mọ́. Ohun tí mo wí wọn, àrò ti rọ̀ mọ́.
Ẹ ṣeun ìyá mi, a kú oríire o, a kú oríire o, a kú oríire. Owó ní ọ̀kan láwọn ìyàwó mi.
Ṣùgbọ́n báyìí ẹbí wa náà kálá o. Adájú o, àwọ̀ ìka.
Ọ̀kan láwọn.
Àwọ̀ ìka.
Wo torí n tí máa ní kò sọ ní kò sọ. Wọ́n tó kankan mọ́. A kú oríire ìyàwó mi. A kú oríire àti dolówó ọ̀kan láwọn àdolówó.
Látìgbà yìí ni arábìnrin yìí ti ń jẹ̀yà ẹ̀ṣà ìmọ̀dí, ṣùgbọ́n nígbà tó ti di pé ẹ̀yin ti mu omi ògo yẹn, ó ti san gbogbo gbèsè tán pátápátá. Gbogbo ìran ẹlẹ́ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la wọ́n ti bọ́ lóko gbèsè, wọ́n ti bọ́ lóko ẹrú. Nígbà tí arábìnrin padà sọ́dọ̀ ẹni tó ṣiṣẹ́ fún, Nìyẹn wá sọ fún wípé kó wá fẹ́ alàgbà. Kò òun ní ó mọ̀ wípé ó ti bọ́ lóko ẹrú, wípé ó ti san gbogbo gbèsè tán. Ní báyìí tó bá fi náírà 10 péré ṣòwò, èrè gọbọi ló máa jẹ, òtún tó sì mọ́.
Ọlọ́run máa tóbi lọ́ba o.
Ó lágbára.
Gbogbo ẹni tó bá sọ pé kò sí Ọlọ́run òkú ni.
Òkú ni. Òkú òkú nù.
Ẹ máa wo àwọn baba ńlá baba ilé wa ló ta baba ńlá baba Rọ́lákẹ́ sóko ẹrú.
Ẹ ṣeun.
Òun wá ń san gbèsè ẹ̀ nísìn.
Ṣé ẹ ráyè mi báyìí? Tó wọ́n tà wá sóko ẹrú láì mẹ̀ṣẹ̀ kankan tá a ṣe.
Ṣùgbọ́n ní báyìí ó ti bọ́ lóko ẹrú, ó ti bọ́ nínú gbèsè, àtìrandíran ẹ̀ wọ́n ti bọ́ lóko gbèsè báyìí.
Ẹ jọ̀ọ́ alàgbà, ìbéèrè kan lèmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ à ń fẹ́ ọkọ ẹni àbá àfẹ́ ọkọ ẹni tó wà nílẹ̀ yìí? Torí èmi ò lè pín ọkọ mi fẹ́ pẹ̀lú èèyàn. Mi lè gbà kéèyàn bá mi fẹ́ ọkọ mi o, mi nígbà o.
Ah, fífẹ́ kẹ̀, ṣe bọ́rọ̀ tí wọlé jájà sọ, òun ló dẹ́rù bà mí. Àmọ́ ńgbà tálàgbà ti sọ wípé mo ti bọ́ nínú ogun, mo ti bọ́ nínú ègún tó ń dayé mi láàmú, pé mo ti débùté ògo mi, kí ni fẹ́ fọ́kọ ẹ̀ fún? Mi ì lè fọ́kọ ẹ̀.
Ó dà kó má fọkọ mi.
Lè fọ́kọ ẹ̀.
Tí ò bá ti fọkọ mi, kò sí jà. Mẹ́ta tó. Mẹ́ta ti tó.
Ah, ìyà jẹ mí mi.
Alàgbà, mo ti pinnu wípé èmi àti ìyàwó mi a máa fún ilé wa ní mílíọ̀nù 5. Nítorí pé a gbọ́dọ̀ parọ́, nǹkan lọ síwájú gan-an ní gidi nígbà tí a mú omi yẹn lóòótọ́ táwa ò dẹ̀ mọ̀. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún
Ẹ Olúwa ṣeun. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àyànmọ́ ire, Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá fàánú wá mi rí. Nígbà wo ni? Nígbà wo ni? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Nígbà wo lákọlò mi yóò pé bàbá? Mo ti fọ́gọ́jì ọjọ́ gbàwẹ̀ àti ogójì òru. Mo fomi jẹ́ fúrúgbìn yìí. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Òkùnkùn ṣú, ojú ọjọ́ rí kúrukùru. Agbára ò sí mọ́, ipá mi ti pín. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò wá ti wá? Yeah. Nígbà wo la kólòlò mi ó pé bàbá? Èdùmàrè wá o, wá wá wá. Èdùmàrè wá síbi ìrànwọ́ mi. Wá o wá, Èdùmàrè wá o wá. Èdùmàrè wá